Ìbíkúnlé, kí ló tó ń dára ẹlẹ́mìí torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí báyìí? Ṣé bẹ́ẹ̀ mi gangan fúnra mi ni mo máa ń sọ fún ẹ wípé kó yé lo rọ́bà ìdáàbòbò pẹ̀lú mi mọ́ tó bá ti ń bá mi lájọṣepọ̀? Kí ló tó wá ń dára ẹ lẹ́bi? A kì í ṣe ọmọ kékeré mọ́ náà o. Ṣé wá dìgbà tí ọjọ́ bá tó lọ lórí àwa méjèèjì ni? Ó dẹ̀ mọ̀ pélé obìnrin òun pẹ́ ṣú. Ṣé arúgbó ara lèmi àti ẹ̀fíjọ́ fẹ́ máa wọ́ ọmọ káàkiri ni?
Mojíradé mi Àyìnkẹ́, kì í ṣe wípé inú èmi náà dùn sí i. Ó ti pẹ́ tó ti ń wù mí wípé bí ò tiẹ̀ ju ẹyọ kan káwa náà bá wọn ní láyé. Àmọ́ wọ́n ní tí omi ẹni ò bá tí tó ní wẹ̀, èèyàn máa fi ń bọ́ ojú ni. Kò wù mí kó bímọ sínú ìyá. Kò wù mí kó wá di lẹ́yìn ọ̀la kọ́ mo wá wá sọ wípé kí ló dé tóun ò jẹ nǹkan táwọn ẹgbẹ́ òun jẹ. Kò wù mí kó jẹ́ wípé òun máa lóyún tàbí bímọ sínú yàrá ẹyọ kan ṣoṣo tájọ́ ń pín lò yìí. Kò wù mí bẹ́ẹ̀.
Ó Ìbíkúnlé, ìfẹ́ ṣàgbà ohun gbogbo o. Èmi dẹ̀ mọ̀ pé ìfẹ́ wa ló máa borí ẹ̀. Nǹkan tó ti ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀. Ṣóre kò dẹ̀ sí nǹkan méjì tèmi àti màmá ṣe báyìí ju pé ká máa gbàdúrà lọ. Kí Ọlọ́run kó bá wa rìnrìn àjò oṣù 9, kí á gbóhùn ìyá, ká gbóhùn ọmọ. Àti wípé Ìbíkúnlé, ta ló mọ̀ bóyá ọmọ tá a fẹ́ bí ìgbọ̀n ló máa ṣínà ọ̀la fún wa? Ta ló mọ̀ bóyá òun gan ló máa pe oore wá sáyé fún wa látọ̀dọ̀ Ọlọ́run?
Mojíradé.
Orí Ìbíkúnlé pè mí. Ṣé orí nǹkan tó kù báyìí kò ju pé kó máa ro orúkọ tó fẹ́ sọ ọmọ ẹ̀. Yálà ọkùnrin ni tàbóbìnrin. Ṣé orí ìyókù Ọlọ́run á ṣe èyí tó dáa fún wa. Èmi mọ̀ pé ṣé orí ìfẹ́ tó wà láàárín mi àti ẹ̀ ó máa borí ohun gbogbo. Má ro now.
Ibi ò ní jẹ́ tiwa, ṣẹ́bi gbẹ̀yìn o. Ọ̀nà fún lọ́nà rú. Àfẹ́ni orí bá kóyan bí yóò ló lè rí tàn ayé pa o.
Mo ti pa ẹ́ lẹ́kún. Mo ti fi pípa ẹ́ tóyúntóyún.
Àṣẹ̀dá tó ń dáyé ó dára pẹ̀lú ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó dára pẹ̀lú ṣùgbọ́n wa ni.
Mo gbogbo ibikíbi tó wà látàárọ̀ gọ́kan ẹ, ibi báyìí ló máa wà, ọ̀dọ̀ mi ṣá ló máa wà. Ó lè fi bí pa mí, ò ní ṣìṣe, ò ní ṣìrìn. Ṣé orí gbogbo ibikíbi báyìí táwọn ẹgbẹ́ bá ti mú owó, ìwọ náà ní bá wọn ná oògùn.
Àmín, àmín,
O ò dẹ̀ níná pépà ló lágbára Ọlọ́run.
àmín,
Ọlọ́run á bá mi máa ràn ẹ́ lọ́wọ́. Ilé ìtura wá yìí gan, mo mọ̀ pé kó tó rí gan, ikú mọ̀ tún á fẹ́ bọ́ sí tòsí fún ẹ. Ẹ́ Akànní.
àmín, àmín,
O ṣé ọkọ mi. Ìwọ náà ò ní ṣìṣe, ò ní ṣìjẹ lágbára Ọlọ́run.
àmín, àmín, àmín,
O máa máa rí náà, o máa máa rí lò lágbára Ọlọ́run.
àmín, àmín. Wo èyí tó ṣe yẹn náà tó o ṣe ṣé àkọ́kọ́ délé sára náà. Àsìkò ṣì wà tó ṣe máa ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà. Ẹ kọ́kọ́ bá mi délé sára kó tiẹ̀ kọ́kọ́ bẹ́jẹ̀ ẹ mu. Bá ń dà sára. Wo mo ti ra nǹkan ọbẹ̀, mo ra ẹ̀fọ́, mo ra ẹja, mo ra ata. Wo mo rí nǹkan. Mo ra ọgbọ ẹ̀fọ́. Sórí jẹ́ ń lọ fọ ẹja yẹn lẹ́yìnkùlé náà.
Kí ni màá ṣe kò rẹ̀ mí tó gbogbo bẹ́ẹ̀ náà.
Màmá wà wọ̀rí, jẹ́ kí n lọ ṣe wo òórùn ẹja yìí ò ní jẹ́ o gbádùn. Mo dẹ̀ mọ̀ pé tó bá sè ò ní jẹ dáadáa bí mo ṣe fẹ́ kó jẹ́. Màá lọ ṣe fúnra mi. Kódà máa gbé stóòfù lọ sẹ́yìnkùlé lọ́hùn lọ́hùn tó yẹ pé ò ní gbóòórùn ẹ̀ rárá tí màá fi ṣe tán. Mo ń bọ̀.
Akànní, tó dẹ̀ mọ̀ pé ilé elérò là ń gbé. Má má jẹ́ kán sọ mí lẹ́nu. Má jẹ́ kán sọ pé mo ti sọ́kọ mi dìgbẹ̀wò dání.
Ní kíni? Ìgbà kò gbọ́ ṣú ti jàre.
Kí ẹ ṣe?
Orí ẹlẹ́gàn ló bàjẹ́. Ẹ lọ ṣe nǹkan tí mo ṣe.
Ṣé ọkọ mi?
Mo ń bọ̀. Ẹ wo dókítà, ẹ má wulẹ̀ ní kí n ní sùúrù o. Ibo ni Mojíradé mi wà? Ẹ sọ ibi tó bá wà fún mi, ẹ jẹ́ kí n lọ rí dókítà. Ẹ wo, nítorí pé kí n má bàa kábàámọ̀ lórí Mojí ni mi ò ṣe jẹ́ kó ṣe oyún inú ẹ̀ o.
And mo ní láti sọ fún yín pé you made a very good decision that you will not regret if you follow my advice.
Dókítà, dókítà, ẹ má wulẹ̀ fòwe bá mi sọ̀rọ̀. N tó bá ṣẹlẹ̀ ní kẹ́ jẹ́ kí n mọ̀, ẹ má fòwe bá mi sọ̀rọ̀, ẹ sójú abẹ́ ń kò, kí ló ṣẹlẹ̀ gangan? Ah.
Mr. Ibikunle, kò sí láburú. Ìyàwó yín wà alright.
Ọmọ tó wà nínú wọn, ó náà wà perfectly alright. Ó mí bó ṣe yẹ kó mí, omi yẹn dẹ̀ wà mí. Ṣùgbọ́n mo ní láti jẹ́ kí n mọ̀ pé wọn ò ní lè dá ọmọ yẹn bí. A ní láti ṣe cesarean operation fún wọn.
Láíláí, Ọlọ́run ò ní jẹ́ má jẹ́ mọ́ Ọlọ́run kọ́ nìyẹn fẹ́mi o. Ah, nígbà tí ó ṣe pé mi mo lọ tọrọ ọmọ lọ́wọ́ ẹ̀, òun ló fún mi. Mo dẹ̀ mọ̀ wípé kò dẹ̀ ní fi ọmọ náà pa mí lẹ́kún. Dókítà, ẹ gbàgbé ẹ, ẹ wò tẹ́ bá máa fi padà sínú labour room. Mojíradé mi Àyìnkẹ́ á ti bímọ nú ẹ̀.
Mr. Ibikunle, cesarean operation is not something.
Dókítà, dókítà, ó máa ti bímọ.
You don't mean it?
Seriously. Ah, Ọlọ́run, Ọlọ́run ṣe á.
Àṣẹ̀dá dá wọn kan lára ọ̀tọ̀.
Dókítà.
Ohun tó bá wí fún ni tàbí tá a bá ṣe sí wọn
Ọmọ mi kékeré o,
kì í pẹ́ ṣẹ láyé ẹni sí dáadáa.
sùn.
Ọmọ àṣẹ̀dá àṣẹ̀dá ọ̀tọ̀ ni wọ́n.
Ká Olúwa bá ń wò sí kó tóbi.
Bẹ́ẹ̀ bá ti rí wọn,
Sùn, má jí mọ́mí ẹ, sùn.
àrà ọ̀tọ̀ ni wọ́n jẹ́ nínú ayé o.
Sleep, sleep, eh? So that you no wake your mommy up. Yeah, sleep. Ìjọba wa ní ẹ̀bùn Olúwa.
Ah, ògidì ẹ̀ tó kúnlé látàárọ̀ náà ló ń mú. Ó ṣàmọ̀rọ̀ ọmọ tó bí ó máa ń rọ́nù.
Olúwa, ó dẹ̀ ṣàánú mi. Pèsè fún mi kí n lè rójú ráyè tọ́jú ọmọ kan ṣoṣo tó fún mi. Ohun tí mo máa ná, tí mo máa lò, pèsè ẹ̀ fún mi ẹlẹ́dàá mi.
Á pèsè fún wa lágbára Ọlọ́run. Á dá wa náà lóhùn láìpẹ́ yìí, láì jìnnà gan sa.
Ẹ̀mí wo ẹ̀ tí ẹ kọ́kọ́ bá mi. Ẹ̀hẹ́n. Bá mi lọ fi wá bisikíìtì rà wá fún un, jẹ́ kó tiẹ̀ kọ́kọ́ jẹ yẹn náà.
Ó ṣe má jẹ́ n ra biscuit fún, bóyá kí n tún rògì díẹ̀ kó lè fi nǹkan sínú, kò sí nǹkan kan nínú ẹ̀ látàárọ̀.
Wo má ra ògì fún. Do you want biscuit?
No, I want ice cream.
Ice cream. Eh? I will buy it for you later. I don't have money now. Eh? Shey you pray for daddy so that daddy can be rich. We are pray for daddy.
In Jesus' name.
Amen.
You buy ice cream for me in Jesus' name.
Amen.
God will provide for you in Jesus' name.
Amen. That's my baby. Thank you. Ó yá, bá mi lọ ra bisikíìtì yẹn fún náà kó tiẹ̀ kọ́kọ́ fi yẹn panu.
Ẹ wọ́n ti sọ pé meeting ti dé. Kò jókòó síbi kan bẹ́ẹ̀, mo ti ní kí house help mi wá bẹ́ẹ̀. Ibi tó bá fi ẹ́ sí. Ó dáa. Ó dáa, ok, ọ̀rọ̀ àmà pè é. Ìbíkúnlé mi Àkànní.
I love you.
Oh, ok, ọkọ mi.
Yeah.
Ìbíkúnlé Àkànní. Ọmọ ajílà lọ́ọ̀ṣọ́, ọmọ ajífọjọ́ gbogbo dàbí egbin. Ọkọ tèmi lánàá, ọkọ tèmi lénìí, ọkọ tèmi lọ́jọ́ gbogbo.
What are you driving at? Because tó bá ti ń kí mi bẹ́ẹ̀ yẹn tó ń pè mí mẹ́sàn-án mẹ́wàá, ó ní nǹkan kan tó fẹ́ gbà nìyẹn. Ṣé is there any party around tó fẹ́ náwó lé lórí?
Actually, mo disappoint. Kò sí party, kò sí anything. I mean, ṣé mi ò kàn lè dédé wo ọkọ mi sòsòsòsò kí n sá ni? Ṣé bí mò ń kí Ọlọ́run mò ń sá?
Ó lè. Bẹ́ẹ̀ ni, àmọ́ èmi mọ̀ pé tó bá ti ń kí Ìbíkúnlé ọkọ ẹ̀, nǹkan kan wà ń bẹ̀. Mi ò ṣẹ̀ṣẹ̀ mọ̀.
Ah, no. Má borí Ọlọ́run mọ́ra o. Má borí Ọlọ́run mọ́ra. Àfi tí mo bá wò sáà lọ títí tí mi èfé mi fúnra mi bá fẹ́ borí Ọlọ́run mọ́ra lókù ni mi ò ní mọ̀ pé ó yẹ kí n máa kí ẹ kí n máa sẹ́. You are a master unto me. Ó mọ tí àwọn ìyàwó àtijọ́ máa ń pọkọ wọn ni. Ọlọ́run mi ni. Wàá gbọ́ Ọlọ́run mi. Ẹ kéèyàn nífẹ̀ẹ́ èèyàn tán yányán báyìí, ìwọ ni mo kọ́kọ́ rí lọ́kùnrin. Àwọn ọ̀rẹ́ mi gan, Ọlọ́run ò yọ̀ǹda ẹ̀ fún wọn bẹ́ẹ̀. Tó ni mo ṣe máa ń dúpẹ́, ni mo ṣe máa ń kí ẹ gbogbo ìgbà.
Mo ti gbọ́. Ó ti yé mi.
Ṣé ọkọ mi? Ṣé ọkọ mi? Ó rí pé mi tiẹ̀ lọ ṣọ́ọ̀bù lẹ́ni, ó ga ó sú mi ni o. Ní bí ijọ́ mélòó kan sẹ́yìn, ṣàdédé ni obìnrin kan wá bá mi. Ah, bó ṣe bú sẹ́kún nìyẹn. Kí ló dé? Ah, ló bá ní ìjọ́ tóun ti dáyé, tóun ti ń bálé ayé òun káàkiri, wípé òun ò gbọ́ pa òun ò gbọ́ pórí. Ah, wípé nígbà tóun ń ṣe sisi gan pàápàá, Wípé òun ò láǹfààní wípé kóun tiẹ̀ lóyún látàárọ̀ títí dalẹ́, kóun mọ bó ṣe ń ṣe wọ́n.
Oh no.
Mo rò pé nígbà tó wọ́n ṣàyà ṣá, ó ṣàpàdé ọkùnrin kan. You understand? Nígbà tó ìwọ̀n àtìyẹn ṣàpàdé tán dọ̀rẹ́, bó ṣe di pé ìyẹn wá ọjọ́ ṣe nǹkan máa ṣe, bó ṣe discover pé òun lóyún nìyẹn.
So, mi pé Ọlọ́run fi ọkùnrin yẹn ṣe áńgẹ́lì fún.
Well, exactly what she thought.
Wow, wow, wow.
Nǹkan tóun náà rò nìyẹn, ọkọ mi. Nǹkan tóun náà, but kò rí bẹ́ẹ̀. Torí nígbà tó sọ fọkùnrin yẹn pé òun wà ní oyún, wípé nǹkan kan báyìí tó ní kóun fún bí good news, níṣẹ́ lọkùnrin yẹn yarí, ló ní kó lọ ṣẹ́yìn ẹ̀ dànù. Ó ní kó lọ, ah,
Ó fẹ́ ṣe orí burúkú ni. Èèyàn ń wá oyún, ó jàjà wá, ó wá ní kò ṣe.
ó ní kó ṣe o.
Wèrè gidi lọkùnrin.
Ó ní kó ṣe o. Èmi náà ń wo bí wèrè, bí dìgbòlugi, bí olóṣì èèyàn.
Wèrè olórí burúkú ni.
Because báwo ló ṣe máa dédé fún èèyàn lóyún? Bẹ́ẹ̀ yẹn tí wàá wá ní pé kó lọ ṣe, ṣé ò kì í ṣèyàn ni? Òkè wọn náà wò, tó bá jẹ́ pé irú ọmọ wa ni irú ẹ̀ ṣẹlẹ̀ sí, irú ìdájọ́ wo ni wọ́n máa fún? Torí mo mọ̀ pé ò ní fẹ́ fetí ẹ̀ gbọ́. Kéèyàn ṣe irú ẹ̀ fún irú ọmọ wa ìbò Olúwa yìí, kó wá sọ pé òun tutọ́ sókè, òun fojú gbà.
Ọkùnrin kan á kí ọmọ mi mọ́lẹ̀ at that age, á wá fún lóyún. Ṣó fẹ́ kú kékeré ni? Ó wá fún lóyún tán, ó wá tún ní kó lọ ṣẹ. Nígbà tí ò gbéṣù mi. No, kò sí nǹkan kan tí n bá ti mọ̀. There is nothing, I will just kill the guy.
Ikú ni.
Straight! Mi ní sórí mi ní ro lẹ́ẹ̀mejì o. Mi ò ní ro lẹ́ẹ̀mejì kí tó pa because ẹni yẹn deserve ikú.
Ah, ẹ̀yin kan burú o.
Ah, Ọlọ́run Olúwa, Ọlọ́run gan mọ̀ pé ohun tí mo lè ṣe nìyẹn.
Nǹkan tẹ́ lè ṣe ni.
Ayayayayaya, yes.
Ẹni káfíkẹ́ ní ẹ kú ṣá.
Pa gbọ̀n.
Ẹ sísí mi. Ẹ gbogbo story tí mò ń sọ fún ẹ, ẹni tó wá sọ àwọn story yẹn fún mi ní ṣọ́ọ̀pù mi lélẹ̀.
Jẹ́rẹ́dẹ́, ó mú àlejò wọnú ilé yìí wá láì jẹ́ kí n mọ̀.
Ọkọ mi. Rárá o. Rárá, àwọn ò ń ṣàlejò. Bó ṣe ti ṣàlàyé fún mi, mo wò pé ah, kò lè parọ́ mọ́ ọkọ mi náà. Ó dẹ̀ mọ̀ pé ọkọ mi ò ń ṣèyàn burúkú, mo lé èèyàn rè ni ẹ́. Mo ní you are very understanding the moment we table it pé ẹ máa gbọ́, ẹ máa gbà. I mean, Ọlọ́run kó má mú wa. Ilé rèé, kó ṣe pé bóyá kò tà fẹ́ fi tọ́mọ yẹn ní òsì.
You know what you're going to do for me now? Tell her to get out of here. Now. Tell her to go. Go! Sinner. And you, what were you thinking?
Did you just send her out?
What were you thinking?
Kọ́ mi jọ náà, torí Ọlọ́run tó bá ṣerú ẹ̀ fọmọ wa, àwa náà ní.
If you come closer, I'll beat you for the first time.
Ṣé ìwọ kò lọ lóyún ni?
Jọ, Jùmọ̀kẹ́, ẹ̀bẹ̀ kí gangan ló ń bẹ̀ mí nísìn? Ṣebí ìwọ fúnra rẹ ti jẹ́ kí n understand wípé alátojúbọ̀ ni mí, aláyanjú náà ni mí. Ó sọ fún mi pé o lè dálé ayé ẹ̀ ṣe, kí ló wá bẹ̀ mí fún?
Adéyìnsọ́lá ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ orí bó ṣe rò yẹn, to be sincere.
Jọ, báwo ló ṣe wá rí?
Ṣòrí woman yìí, èmi ni mo ṣẹ̀, òun kọ́ ló ṣẹ̀ mí, èmi ni mo lóyún fọ́kọ ẹ̀. Mo dẹ̀ tún lọ síbẹ̀ láti lọ bẹ̀bẹ̀. Tó bá yẹ pé mo ti mú ẹ dání, mo mọ̀ pé nǹkan tá à ń sọ kọ́ là ń sọ yìí. Nígbà tí mo dẹ̀ débẹ̀, ó gbà mí tọwọ́ tẹsẹ̀. Ṣé n tún ṣọ̀kẹ́ fún kankan? Woman yìí ló mú mi lọ sí ọ̀dọ̀ ọkọ ẹ̀, ló jẹ́ kí ọkọ yẹn lè gbóyún yẹn. So ṣé irú èèyàn bẹ́ẹ̀ ló wáyé kí n bá jà? Mo dẹ̀ mọ̀ pé tí n bá mú ẹ lọkùn, ṣé nǹkan tá à ń sọ yìí ló máa ṣẹlẹ̀? So má bínú ọ̀rẹ́, má bínú sí mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Òun ló mú ẹ lọ bẹ̀ ọkọ ẹ̀.
Ó mú mi lọ, ò ní believe ẹ̀, èmi gan ò believe ẹ̀.
Ó ga ọ. Ẹ á dúpẹ́, at least gbogbo ẹ̀ ṣáà ti yanjú.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. O ṣé ọ̀rẹ́ mi.
Láwọn kan lára ọ̀tọ̀ kò yẹ kó fògùn fún wọn.
Kí lè gbomi wá Rebecca?
Ma.
Ah, ṣó dìgbà tí ata bá pa àwọn ẹni ẹlẹ́ni lórí?
Ẹ̀jẹ̀ dánú wáyé jò ká ò ní oore ẹ̀jẹ̀
Mo ti ẹ̀wù tọmọ kékeré tó ń jẹun. Wọ́n kọ́kọ́ fọmọ mi ní juice.
àdáyébá tiwa ni
Ah ah.
àṣẹ̀dá tó ń dáyé.
That reminds me, my darling. Doctor, ó ní pé òun mọ̀ nǹkan tó ṣe travelling agent òun. Ó lóun ti pé bó tiẹ̀ ní nọ́mbà ò lọ, bóyá kò respond ni, I don't know. Something is just wrong with the number.
Ó fẹ́ ra ticket fún èèyàn ní àbúrò ló ń travel.
Ẹ ó ní pé òun lọ sí New York.
Ó ń lọ sí New York. Tó bá di ẹni kò rẹ̀. Tó bá tó.
Sáàfù mi ni, ṣé o mọ̀ pé juice mo. Ah!
Fún mi ní juice.
Hello people. Ah, ẹ ti ń jẹ dinner without me.
Ah, daughter, o kì í ṣe ọmọ àlè. I was just telling your dad about you. It's okay. Má rọkun.
Wow, what's my meal?
Ah, ó bá wa rí o.
Ẹ kúlẹ̀ sá.
How are you? Wọ́n bó
Ẹ pẹ̀lẹ́. No, má worry, má worry.
kí ló dé wọ́n ní o fẹ́ travel, wọ́n á ń gbọ́ lẹ́nu ará ìta.
This smells nice, eh?
What? Èmi? Ṣé ará àta lèmi ni?
Mọ́mí ìjọ́ ò lè dára ta.
Oh, you shut up. I wasn't talking to you. Okay? Jẹ́ kí n rí ẹnu rẹ̀.
Kí èèyàn ló ga ọ̀rọ̀ bàbá àtọmọ yìí. Ṣé bẹ́ẹ̀ ni mo sọ fún daddy tó ń sìn?
Mọ́mí.
Àbótú gbọ́ lẹ́nu ará àta kan.
Ẹ̀yin náà pè lára ta torí ọ̀rọ̀ pé kò yé mi mọ́ rárá.
See, your dad just called me ará àta. You know what that means? A stranger.
Of course.
Ẹ̀bùn Olúwa.
Daddy, ẹ wo, ẹ má bínú. Ṣebí mọ́mísí ló pè mí pé kí n sáré wá sí ọ̀dọ̀ àwọn ní shop ni mo ṣe tètè lọ bá wọn, wọ́n ní emergency ni.
Ìwọ náà gbọ́ nǹkan tó sọ. Mọ̀mísí pé ó kúrò níbi iṣẹ́, ọ̀dọ̀ mọ̀mísí ẹ̀ ló kọ́kọ́ lọ. Why tí o wọ́ wá sí ọ́fíìsì tèmi? Even you as a director tó mọ̀ pé o ní ọ́fíìsì ń bẹ̀, kí ló tó kọ́kọ́ yà sọ́dọ̀ tèmi tó jọ́dọ̀ mọ́mí ẹ̀ ló kọ́kọ́ lọ? Listen to yourself.
Daddy, fine, yes, mo mọ̀ wípé director ni mí ní company yìí and yeah, ó yẹ kí n máa wá sọ́dọ̀ yìí, but kò tí ì le tó bẹ́ẹ̀ yẹn náà. Mọ́mísí ló pè mí pé àwọn get contact specialist kan tí ó lè help condition mi. So when I got to her shop, wọ́n dẹ̀ pè ẹni yẹn lórí phone. Èmi àti ẹni yẹn dẹ̀ sọ̀rọ̀, so I book appointment. Nǹkan tí mo lọ rí wọn fún nìyẹn.
Ẹ̀bùn Olúwa, irú nǹkan tó tóbi báyìí ń lọ, ẹ wá ń gbégbé ẹ̀yìn mi.
Dad?
No, I should know about it. You know that. Your mommy remains a third party, okay?
Daddy.
Yeah.
Okay, ẹ má bínú.
Ah, ah, ṣé irú ọ̀rọ̀ báyìí, o mọ bó ṣe máa ń rí láyà mi now, especially when it has to do with you. Ibo náà ní kí n ká lọ tí mi ò lọ. Ìgbẹ́gbó náà sọ pé ó yá o, tó bá ti jẹ́ problem ẹni tí mi ò ní dìde pé ó yá, mo ready láti lọ bẹ̀.
I know you love me so much.
You know me.
And I love you too. So, ẹ má máa jowú mọ́mísí bẹ́yẹn bẹ́yẹn like that. Hmm?
So, ibi tí ẹ sọ pé ẹ pè wọ́n tí wọ́n ti fẹ́ fún yín ní appointment yẹn o, èmi á pe Shalom sìn kàn ṣe ticket àwa méjèèjì. Baby, àjọ ń lọ ní.
Okay. Mo mọ̀, mo ti mọ̀ pé máa fẹ́ tẹ̀lé mi lọ. Pé mi ò fẹ́ kẹ́ fi everything tí ẹ̀ ń ṣe sílẹ̀ kẹ́ wá tún tẹ̀lé mi on this trip. Why didn't you just
I'll leave everything I'm doing to take care of you, yes.
Ẹ ṣáà fẹ́ tẹ̀lé mi. Okay, no problem.
I love you.
I love you too, Dad.
So we're going together, okay?
Okay. Okay. Ṣé ìjà wa ti parí báyìí?
Oh, yes.
Lọ́la tèmi, ayé láti kájẹkú ọ̀rẹ́ mi.
Wọ́n fìyẹn lè jókòó jáde. Jọ, kí ni nǹkan tó ń sọ fún mi lórí fóònù lẹ́ẹ̀kan? Ipò ọkọ ẹ ti travel.
Ní ẹ̀ lè ṣe bá ṣe rí nìyẹn, gẹ́gẹ́ bí mo náà ṣe mọ̀ pé gbogbo ètò ti tò, kí n kàn máa dún Switzerland lókù. Bá ṣe rí nìyẹn, tó bá pé pẹ́pẹ́sẹ́ o, òun àti ẹ̀bùn Olúwa o, àwọn ń lọ sí Amẹ́ríkà o. Everything ṣe bàjẹ́ nìyẹn, gbogbo ètò.
Jùmọ̀kẹ́, ọ̀rọ̀ ọkọ ẹ àti ẹ̀bùn Olúwa yìí máa ní agbára o. Tèmi lolúwa tó jọ́kùnrin gan-an kò gbé ọ̀rọ̀ ẹ̀ sórí, kò múmú láyẹ̀. Ó ṣe wá jẹ́bùn Olúwa tó jẹ́ obìnrin ló wá ń torí ẹ̀ tó ń ṣe tó ń ṣe tó ń ṣe.
Wo, ìfẹ́ máa rò ó, bá ṣe rí nìyẹn.
Jùmọ̀kẹ́, hey, Jùmọ̀kẹ́, kò sígbà tá à ní padà lọ sọ́dọ̀ bàbá o.
Ọ̀rẹ́ mi, tó bá ti yégún ẹ̀ ti yọ́rẹ́ mi, ṣàánú mi. Torí ó ti débì fún mi nísìnyìí, ó ti sú mi.
Because gbogbo ọ̀rọ̀ yìí kò yé mi mọ́ o, àbí nígbà tí kì í ṣe èdì tí kì í dẹ̀ ṣe pé nǹkan míì wà ń bẹ̀ ní ọmọbìnrin tẹ́ pé ìjọkànjọkàn ó máa gbalé ọkọ ẹ̀ lọ.
Ah, ó tún bọ̀rọ̀ jẹ́, jẹ́ kí bàbá ẹ̀ gbọ́. Tó bá fẹ́ rí ojú pípọ́n bàbá ẹ̀, jẹ́ kó gbọ́ lẹ́nu ẹ̀. Wo,
Kò tẹ̀ ní má rí.
fàyè wọn lẹ̀, àṣírí wọn á ṣàtú lọ́jọ́ kan, kan tí mo mọ̀ nìyẹn.
Rebecca,
Ah, ẹ kújọ́ mẹ́ta.
báwo ni ogun kan?
Ah, dáadáa ní sà.
Ojú ẹ ti ń dán, Rebecca.
Ah, Ọlọ́run ni àtọ́lá yín.
Àwọn ọmọ mi ń tọ́jú ẹ gidi gan.
Wọ́n try. Wọ́n try.
No, it's okay like that.
Okay.
All right, thank you.
Jókòó. Wọ́n máa tọ́jú ẹ̀yin sí sà.
All right. All right. Ẹ ṣé gan, Rebecca.
Yes, sir. Ọláwẹ̀.
All right.
My dear, láti bí sí mi torí Ọlọ́run.
Yeah.
Oríṣẹ́ kí n fi ṣàkìtìyàn àwọn oúnjẹ ni ṣé dáadáa ni.
Yes, Adúpẹ́ ma.
Ṣàlàfíà ló wà, jókòó jókòó jókòó, my dear. Pẹ̀lẹ́. Ah, it's good to see you.
Good to see you too, ma.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Yes, ma.
Ìlẹ́kùjọ́ mẹ́ta.
Yeah.
Ah.
Mo wá ṣe nǹkan nínú estate níbí ni mo wá ní kò ní dáa kí n kọjá wájú ta ọba kí n má lè kọba.
Oh, I see. Thank you very much. O ṣé. Ọlọ́run á fẹ́ ọ̀nà jù bẹ́ẹ̀ lọ.
Àmín ma. Àmín.
Pẹ̀lẹ́, mọ́mí àti dádì ńkọ́?
Ah, they are fine.
Ṣé ò ń pè wọ́n ṣá?
Ah, a ṣe sọ̀rọ̀ láàárọ̀ yìí gan.
Ah, that's very good. I'm happy.
Yes, ma.
Pẹ̀lẹ́, báwo dẹ̀ ni ìyàwó ẹ̀ ńkọ́? Ṣé ò ń pè?
Ah, mo ń gbúrò ẹ̀, à ń sọ̀rọ̀ lójoojúmọ́.
Oh, I see.
But mommy, ọ̀rọ̀ ẹ̀bùn Olúwa náà ni mo tún ní kí n wá bá yín sọ gangan ni mo ṣe yà.
Kí ló ṣẹlẹ̀?
Mommy, mi ní láti parọ́ fún yín. Ẹ̀bùn Olúwa ó ń ṣẹ̀ mí gan. Ó ń ṣẹ̀ mí gan gidi, inú mi ò dẹ̀ dùn. I'm not happy at all.
Kí ni nǹkan tó ṣe pàtó?
Okay, fine. Mom, mo notice pé tí n bá ń bá ẹ̀bùn Olúwa sọ àwọn ọ̀rọ̀ kan, the way tó ṣe máa ń yí mi, ó máa ń rí bákan bákan, kò yé mi rárá. Okay, like lẹ́nu ijọ́ mẹ́ta yìí kó tó di kó travel, mo ti ń try láti jẹ́ kó yé pé kó jẹ́ ká lọ mọ̀ wọn mumsy àti popsy mi, like kó tiẹ̀ jẹ́ kí mi àti ẹ̀ lọ kí wọn ní Dublin.
Yeah, which is very, very important.
Yes, mom. Tí mo bá ń sọ fún màmá yí mi síbi àmà ní until tí daddy bá travel or tí mo bá lè gbà kí daddy tẹ̀lé òun. Ẹ mọ̀, ìjọ tó kọ́kọ́ sọ ó pa mí lẹ́rìn, mo ní, "Ah, come on. Ṣé bí àwa gangan ni a máa wá tọrọ ọmọ tá a bá tẹ̀ fẹ́ tọrọ, èwo tún ni tí daddy láti tẹ̀lé mi lọ sí Dublin?"
Àbí?
Ó ní no. Okay, a kúrò lórí yẹn. The other day, mo sọ pé mo fẹ́ lọ sí London, kó jẹ́ ká jọ ṣeré lọ. Ó ní tí daddy ò bá ti sọ pé kò ń lọ, òun ò ní lọ. Later ó sọ pé US lòun àti daddy fẹ́ lọ. Mo dẹ̀ ní fine, èmi náà ní visa US, jẹ́ ká jọ lọ. A ti agree mom. Lójijì ó kàn tó pè mí ní pé daddy sọ pé èmi àti òun lè jọ lọ, pé òun àti daddy nìkan làwọn jọ fẹ́ lọ. Mom, mo ò ní láti parọ́ fún yín, mi ò fẹ́ really understand bóyá èmi ni mò ń fẹ́ ẹ̀bùn Olúwa gangan ni àbí daddy.
Ẹ sórí ẹ, my dear, ẹ sórí ibi tó sọ̀rọ̀.
Mommy, ẹ tí lè understand èmi gangan.
No, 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 má dára ẹ láàmú o. Mo understand o. Kódà ó yé mi dáadáa ju bó ṣe lérò kó yé mi lọ. Ibi tó kàn mú kan bẹ̀. Ọmọ tó máa ṣẹlẹ̀, sùúrù ni o. Sórí ọ̀rọ̀ òun àti bàbá ẹ̀, ó sú èmi fún ara mi. Látìgbà tí mo dẹ̀ ti bí láti ìkókó pèsè ní báyìí lòun àti bàbá ẹ̀ láti rí nǹkan kan ṣe sọ̀rọ̀ wọn. Ó máa gbé dání èyí tí ó yẹ pé obìnrin ló máa fọmọ ọlọ́mú máa dààmú láàárín òru pé ọmọ ń ké. Irọ́ o, mi ò rí ẹgbẹ́ ní wàhálà wípé mo fẹ́ gbọ́mọ ní kókó dàbí mo ìṣe mo wá ń pàṣẹ fọmọ. Ọkọ mi ló ń pàṣẹ o, ọkọ mi ló ń ṣe gbogbo ẹ̀, ó fẹ́ lè sọ pé òun àwọ̀ ẹ̀ fọmọ pàápàá. So látìgbà yẹn ló ti rí bẹ́ẹ̀, ó máa ṣe sùúrù ni o, ọkọ mi. Sórí nǹkan tẹ́mi fẹ́ dá lábàá sí ni pé sórí táwọn méjèèjì tán bá ti wá kóra wọn dé, ìwà wáwá tó bá ti tó bí ọjọ́ 2 tán ti dé tán ti farabalẹ̀, wà wá wá wà sọ pé ó fẹ́ wá mú date, wà láwọn parent ẹ ní pé kẹ́ mú date.
Alright, ma.
I mean, kí lọkọ mi tún fẹ́ sọ? You are a doctor, she's a nurse. I mean, ṣé wọ́n máa ní pé kẹ́yìn méjèèjì kẹ́ má fẹ́ra yín ni?
Yeah.
Ẹ ti tójú bọ̀ náà, òun gan fúnra ẹ̀ dẹ̀ ti tó lé ọkọ lọ. In fact, I need that to happen. Kó tiẹ̀ kúrò ní sàkání mi, kó kúrò lágbègbè bàbá ẹ̀. You know.
Thank you, ma. That's a good idea. I appreciate that. But mo sure pé wọ́n lè gbà ọ́. Like,
Well, what are you saying? Ṣó fẹ́ fọmọ ìfúnra ẹ̀ ni? Ó má kàn rí bẹ́ẹ̀ ni, kò ṣe pé bóyá nǹkan kan náà ló tó serious náà ni. I don't know that kind of love. I can't explain it.
because I'm confused.
You don't worry, you don't have to be confused about it. Tó bá ti dé, nǹkan tẹ́mi ní pé kò ṣe, òun gangan ni kò ṣe.
Okay, màá tẹ̀lé ọ̀rọ̀ yín ma.
All right, darling.
Mo dẹ̀ believe in, mo gbàdúrà pé k'Ọlọ́run jẹ́ kó work.
Oh my goodness. Believe me when I say it.
Mo believe in mommy. Thank you, thank you so much.
Yeah, yes, it is. Yes, my dear.
Ẹ jẹ́ kí n máa lọ torí mo ṣe níbi tí mo fẹ́. Yes ma.
Okay, but I really want to appreciate you for coming and for telling me. Torí mi gan ti rí bí ìṣòro.
Kò tọ́pẹ́ mọ́ mi, kò tọ́pẹ́.
O ṣé ọkọ mi, thank you very much.
Thank you so much, ma.
O ò ní dúró jẹun ni.
Dára pẹ̀lú ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó dára pẹ̀lú ṣùgbọ́n wa ni. Kò pín ilé ayé dọ́gba bẹ́ẹ̀ tún
Ẹ wo, mo fẹ́ sáré jáde.
Níbo ló dà mọ́?
Airport ni. Bàbá yìí ló pè, ló bá sọ pé òun àtàwọn ọmọ òun pé àwọn ti dé, pé kí wọ́n á gbà wọ́n.
Tí o fẹsẹ̀ kọ ìjọ rí òní o
Láì sọ fún yín títẹ̀lé.
Kò sọ fún mi tì tẹ́lẹ̀, àdédé ló kàn pè mí, àbí ṣó fẹ́ tẹ̀lé mi ni?
kábìrà wa. Eléyìí máa
Kò sí nǹkan tí mò ń ṣe nílé náà tẹ̀lé bá ní kíkà lọ màá ká lọ. Ẹ jẹ́ n wọlé kí n gbé báàgì mi.
Ẹ ò di ìyá. Ìwọ náà ti mọ̀ wá kọ ẹ, akàndéédé pé a ṣẹ̀dájú oríṣiríṣi.
kàyéfì ayé pọ̀.
Mo wà ní mọ́tò.
Ta ló lè bi léèrè pé báwo lọ ṣẹ̀ṣẹ̀ yìí o kò pín ilé ayé dọ́gba.
Ìwọ àti bàbá ìjọ travel. Ṣé ń gbà tẹ̀dẹ̀ wá dé yẹn? Ṣé kí wọ́n kò yẹ kí wọ́n pè mí gẹ́gẹ́ bí mọ́mí ẹ̀ wípé mọ́mí o, báyìí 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 ni nǹkan tá a bá bọ̀ láti ibi tá a lọ. Àwọn nǹkan báyìí ló ṣẹlẹ̀, àwọn nǹkan báyìí ló ṣẹlẹ̀. Ẹ ṣe bí ìyá méjì kì í bíyàn. Kó má dé lè sọ nǹkan kan fún mi, mi ò tiẹ̀ bùn mí nìkan, mo dẹ̀ ń dúró díẹ̀, wá sọ̀rọ̀ wá sọ̀rọ̀. Ó dẹ̀ sọ nǹkan kan, ṣé bàbá ẹ̀ bàbá ẹ̀ bàbá ẹ̀ yìí náà ni?
Kò really sí much. The same thing náà làwọn náà sọ. Ó kàn jẹ́ pé nǹkan tó kọ̀ yàtọ̀ nínú report tàwọn ni wípé wọ́n ní bóyá tèmi bá bẹ̀rẹ̀ sí ní ní constant sexual intercourse ni pé ó lè help, ó possible pé kí n bẹ̀rẹ̀ sí ní máa menstruate láti bẹ̀ lọ àbí kí n tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa ovulate or something, I don't know. But mo kàn ṣáà rí pé popsi pé Fọláwẹ́ from there, wọ́n dẹ̀ sọ fún pé kó lọ mú àwọn parent ẹ̀ wá ká lè fix date.
Fọlá Akílì.
Fọláwẹ́.
Bàbá ẹ̀ fẹnu ara ẹ̀ pé Fọláwẹ̀. Bàbá ẹ̀ ti pé Fọláwẹ̀. Ah, báwo ló ṣe bẹ̀? Kí ló fi bá sọ?
Mi mọ reason, I don't know. Wọ́n kò déédéé pé náà ni mi mọ nǹkan tó fi ní change of mind. Mi mọ, I don't know. Wọ́n kò pé Fọláwẹ́. Bóyá tó bá dé wọ́n máa ṣàlàyé ẹ̀ fún mi.
Gbogbo nǹkan ni bàbá ẹ̀, in fact, ó máa ń bàbá ẹ̀ máa ń ṣe bí miracle worker. Now because they have mentioned the constant sexual intercourse, ó dẹ̀ ti wọ̀ pé òkè bóyá kóun bá pè ó kí yẹn lè ṣẹlẹ̀ o, because kí ni wọ́n lè dùn wípé wọ́n lóyún, ìwọ bímọ. I don't know. Sometimes it just works in a way that I don't understand. Bàbá ẹ̀ pé Fọláwẹ̀.
Fọláwẹ̀, ọ̀rọ̀ owó àtìyàwó ẹ̀ máa ti tójú sú mi. Láti ọdún kẹta tẹ́ ti ṣègbéyàwó, mi ò rí àpẹẹrẹ oyún ní ara ẹ̀. Ṣe náà kó máa sọ pé aṣẹ́wó làwọn nurses? Kó má jẹ́ pé àwọn òṣì tó ti ṣe sẹ́yìn ló wá kó wá bá wọn bíbá.
Seriously, ká ní kò kí n ṣe pé ó jẹ́gbọ́n mi ni. Mo bá mọ nǹkan tí màá sọ. Yes, because tí ìrẹsì bá ń pàkúta kò tọ́ sẹ́nu oníbàárà náà. Listen to yourself, máa gbọ́ nǹkan tó ń sọ jáde lẹ́nu. And meanwhile, mo rántí pé mo sọ fún ẹ dáadáa pé bí ìyàwó mi ṣe dàgbà tó yẹn nígbà tí mo fẹ́, èmi ni mo disvirgin ẹ. So what are you talking about?
Wọ́n fẹ́ máa wá bú mi báyà bí torí ìyàwó ẹ̀.
Ìwọ ló tọ́ náà wọ́rọ̀ náà.
Èmi tó náà wọ́rọ̀ torí bo ní kó má jẹ́ kó mi káyà má takò ẹ lómi ọbẹ̀. Ẹ́ aṣẹ́wó tó gbé sílé, ó fẹ́ máa bú mi. Ṣé o fẹ́ fi owó orí bá máa fi tọ́mọ ni?
See, darling sister, bó ṣe ń repeat ọ̀rọ̀ tó ń repeat yẹn, ó ń rí bákan bákan lára mi, and believe me, I don't like it at all. Okay? Mo máa like ká respect ara wa.
So Fọláwẹ̀ tèmi náà nílé yàbí.
No, I'm serious because oh, ní ìlàkọ̀ tí jókòó báyìí kó máa pe ìyàwó mi láṣẹ́wó. You understand? Sórí Ọlọ́run ṣe ọmọ fún wọ, kò mí pé ó ti bí ọmọ tiẹ̀ mọ́ tiwa. Ọlọ́run tó ń ṣe bẹ̀rẹ̀ tí kúrò ń di àrò. Mi ní like ká continue ọ̀rọ̀ tá à ń sọ yìí because mi kò lè jókòó síbi yìí kó máa pe ìyàwó mi láṣẹ́wó. Because mo rántí pé mo sọ fún ẹ dáadáa pé bí ìyàwó mi ṣe dàgbà tó yẹn nígbà tí mo fẹ́, virgin ni. Ìwọ tó dẹ̀ jókòó síwájú mi kẹ́dẹ̀, you are my sister, I know you very well and you know it. O ò lè sọ fún mi pé ọkọ tó fẹ́ bá yín lé ni because mo máa ń nǹkan míì tí wọn náà ti ṣe náà tí ò dáa. Má gbàgbé pé certified doctor ni mí, registered nurse ni ìyàwó mi, so we can take care of ourselves. Thank you. And tó bá dẹ̀ jẹ́ pé o ní nǹkan míì tó wà important láti sọ, bóyá kí n dìde kí n máa wọnú lé lọ.
Má bínú àbúrò mi tó mọ̀ tán. Mo kàn ní kó má fi búrẹ́dì kó ẹ lómi ọbẹ̀ ni. Mo lọ kíchìnì ọ̀rẹ́ àbí? Mo fẹ́ lọ wá nǹkan tí màá jẹ.
No, kò possible now. Má gbàgbé pé mi kì í ṣàpọ̀n, mo ti láya ńlé. So if you need anything, like you wanna eat anything, you wanna take anything, o máa ní láti lọ bá ìyàwó mi ni.
Yes, kò sí anybody tó ń ṣe pọ́ọ̀tì ẹ̀. I'm sorry.
Ilé ayé lọ́gbà. Kò pínlẹ̀ ayé lọ́gbà.
I'll do that.
Ẹ̀jẹ̀ kí ayé kò. Orí ò ní fọ́ ní káàdì ló mú.
Àǹtí Ẹ̀bùn, ẹ káàsán, ẹ kújọ́ mẹ́ta. Bàbá ńkọ́? Ojú mi máa rí bákan.
Gbé àgbólẹ̀ kó máa lọ, àbí ìwà ni dúró tó dé wá dúró tì lọ, gbé àpò sílẹ̀.
Ẹ ra mà, ẹ rí mi kẹ́ tó lọ.
Ìyẹn náà ni dúró tó ń dúró. Yes, darling.
Mummy,
Ọkọ mi, problem wà o.
Problem wà ó, ẹ̀kọ́ ọmọ ní o. Mo ní problem, ẹ̀kọ́ ń wò mí ràn bẹ́ẹ̀ má wò mí ràn. Ẹ help me now.
Ọkọ mi, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Help ẹbí ti báwo?
Mummy, mo ti marry sí òtítọ́ 3 years. Mi ò gbọ́ pa, mi ò gbọ́ po ẹ̀ ní sọ pé help me bíi ti báwo. Ṣé ẹ ti mọ̀ pé mo ní problem ni ẹ wò mí ni?
Nítorí Ọlọ́run, ẹ̀bùn Olúwa, ẹ̀bùn Olúwa tó dẹ̀ mọ̀ pé mi náà jókòó àdúrà àwẹ̀rẹ̀ lójoojúmọ́, gbogbo ẹ̀ náà níwájú Ọlọ́run ni. Ókè wòye tí bàbá ẹ̀ ṣe ṣetán ìsìn, òun náà ló tún ní kán gbé wá fún ẹ. Ó ní tó bá ti gbé tó bá ti gbé délé, òun á test bó ṣe máa lò á jókòó àwòrán. Ókè, ṣé màá kọ́ dédé máa lọ ilé adáhùn ṣe àbí ilé oníṣègùn tàbí ilé aláàfáà, máa lọ máa fún wọn lórúkọ ọmọ mi káàkiri bẹ́ẹ̀? Ó léwu yẹn náà.
Mummy, tẹ bá ṣe bẹ́ẹ̀ kò pọ̀ jù. Ṣé rí ẹwọ kan tí daddy ṣe ń tìtàn pé àgbólẹ̀ fún
Ẹ nítorí pé ó dáadáa díẹ̀ lójú ni.
Àwọn kan ṣe wọ́n dẹ̀ bímọ.
It just not because I don't want that to happen to you. Kọ́mọ sick kò ní máa fọmọ kó wá di tẹ fẹ́ máa gbé dìgbàdìgbàdìgbà káàkiri nítorí pé ẹ̀mọ́ bíi tẹ̀ ti tọrọ ọmọ. But I want it to come naturally for you.
Èmi ò tiẹ̀ sọ pé kẹ̀ṣẹ̀ ọlọ́yà adé àkórí ṣọ́ọ̀gùdì ẹ má ṣe yìí, but at least kíyàn tiẹ̀ wá péyàn ṣe máa ṣe ọdún ẹ̀. Àbúrò mi ló marry last year yẹn, ìyàwó ẹ̀ ti bímọ, báwo ló ṣe ṣe? Just like that.
Ọlọ́run ni. It takes some people 2 years, 3 years, 4 years, some people 20.
Why?
Yeah, because it is God. Ah, they lè question Ọlọ́run.
Ẹ wo mummy, ẹ tún o, kó má jẹ́ pé ìgbà tó bá bẹ̀rẹ̀ sí suggest ìyàwó fọ́kọ olúwẹ̀ lè ṣe máa sọ pé ẹ ta díẹ̀.
Ìyẹn ò tiẹ̀ ní ṣẹlẹ̀, ìyẹn ò ní ṣẹlẹ̀. Mo jẹ́rìí ọkọ̀ tó ní kò ní ṣẹlẹ̀ láéláé. Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ nípa dókítà yìí tó wà ní New York yẹn. Bóyá kẹ́ tún padà lọ bá. It seems ìyẹn tún dàbí èkó tó mọ ohun tó ń jẹ yín gangan and all of that. Bóyá kó tún treat ẹ díẹ̀ sí i.
Ẹ wo pé bí akéèyàn tún.
Ẹ nà ó kó tún treat ẹ yín kò ní yín ní jẹ́ kó súnyàn ni. I believe in medical kínní ju gbogbo àwọn nǹkan tí àwọn èèyàn ń ṣe, gbogbo èmi làwọn káàkiri káàkiri. I don't believe in it.
Bí kí mo fẹ́ ṣe àtúnlọ sọ́dọ̀ kò yẹ kó lè tó yìí, ọdún 3 kò yẹ kó lè tó yìí, kí má tiẹ̀ ókè ó tiẹ̀ kọ́ lé oyún rí, ó tiẹ̀ ṣe ó wálẹ̀ ní àti ẹ̀ mọ̀ pé kọ̀ọ̀kan kò tiẹ̀ tí rárá.
Ọlọ́run á ṣe.
Mummy.
Anyway, ṣé kí ni kí wá ṣe fún ẹ báyìí?
Oúnjẹ.
Ṣé ò tún ní jẹun ni?
Mi ní nǹkan tá a ṣe sọ́tọ̀ ẹ tún sọ̀rọ̀ oúnjẹ, sọ̀rọ̀ oúnjẹ náà sọ àbíkẹ́ tiẹ̀ wá àwọn tẹ tún fẹ́ pè, tẹ fẹ́ link mọ́, tẹ fẹ́ ṣe network pé ó bá ti máa bí ẹ wo.
Kí ló wá ń ṣe wọ ọmọdé?
Ebi ò pa mí, mummy.
Kí ló ń ṣe jáde? Ọ̀ṣẹ́ nílé jẹun. Ọ̀ṣẹ́ nílé jẹun, ọ̀tún jẹun pẹ̀lú tó ń ṣe ẹ̀yìn, ọ̀ṣẹ́ nílé jẹun.
Mo ń diet, mo ń diet, mi ò lè jẹun, ọ̀rọ̀ oúnjẹ ò kàn mí pẹ̀lú, mo wà on the diet, very strict diet mo wà on, mi jẹun.
Ẹ̀bùn Olúwa, má pa mí nà. Nígbà tó bá jẹun, o lè wá kàn dédé faint, nǹkan mi lè lọ ṣẹlẹ̀ láti.
Mi faint, mo ń try láti control fat mi, kó má yẹ pé bóyá fat ló
Fat wo? Fat náà dà?
Mo ń burn fat ní mi mi jẹ ẹwọ́n mi.
Ah, Evans, Ọlọ́run á máa bá mi ṣàánú ẹ. You don't have to burn anything. There's no fat in you. Àwa tá fat lélẹ̀, fi fat lẹ̀ fún wa, kó try láti face ohun tó ń ṣe ẹ́ náà, káti ẹ̀yọ yẹn kúrò ńbẹ̀, kó dẹ̀ fi rẹ̀ lọ́kàn balẹ̀. You need food.
Ìyá tèmi lolúwa, jọ ń torí Ọlọ́run, mo máa rí ọmọ ọkọ ẹ̀, ẹ̀bùn Olúwa.
Níbo ló ti rí?
Mo rí ní ìjọkọ̀ mo lọ sí mọ́ èmi àpàdé ara bò mí ò kí ṣá o. Kí ló dé? Ikọ̀ ẹ̀ má ṣe ṣe báyìí báyìí. Ṣé kò ìròyìn ni lọ?
Wọ́n ṣe rí nìyẹn, àdàbà wọn kúkú ń gbògede náà lé ẹyẹ lé mi ṣe bẹ́ẹ̀ pé mi ò gbọ́ ni. Jẹ́ fún wọn lẹ̀. Gbogbo wọn tó ń ṣẹlẹ̀ ni mo mọ̀. So.
Èwo ló dẹ̀ kàn wọ́? Nígbà bá fi lọ yàn.
Kò sí tó kàn mí. Bẹ́ẹ̀ ni.
Èèyàn dá sí
Nígbà tó ń ṣọmọ mi. So.
i. Á dà kí iye jáde sọ̀rọ̀ ẹ̀. Àfi kí abẹ́ máa mú kiri ṣóṣóṣóṣóṣóṣó láti jọ́ ẹ̀.
Ẹ̀mí ọ̀gá lórí yẹn, ṣàrọ̀ra fílẹ̀ kó máa ṣayé ẹ̀ káàkiri pẹ̀lú bàbá ẹ̀. Bóyá bàbá ẹ̀ ló dẹ̀ máa fún lóyún gbẹ̀yìn bẹ́ẹ̀ á lè sọ. Ọ̀rẹ́ mi, èmi mò ń gbélé, máa wò ó tiẹ̀.
Iye gẹ́mọ iye ọmọ tó bí lóòótọ́.
Na so.
Àmọ́ kì í jẹ́ ti abatọmọ kó má làálàá ọmọ ọkọ rẹ mọ̀ ni.
Àwẹ̀ gbàgbé ń pa ẹ̀.
Jùmọ̀kẹ́ o ti dàgbà, yé ṣe bí sisi mọ́. Yé ṣe bí sisi mọ́.
Wàyọ̀ǹgì lèmi o. Jẹ́ tún sọ tuntun fún ẹ.
Ibi kíní àbúrò ìyá ẹ̀ náà mo ti ń bọ̀ tó ṣègbéyàwó lọ́jọ́sí.
Ewu àwa o, èyí tó ṣèyàwó ńjọ́ kan báyìí.
Mi la sí ń bọ̀, ó bímọ. Ibi ìkómọ la sí ń bọ̀ la lọ jẹ rice.
Ọmọ àbúrò yìí ẹ̀ tó ṣèyàwó yẹn. Kí tiẹ̀ ní ẹjọ́ ní kí àbí kí ní ọ̀n tiẹ̀ ń sọ̀yà bí a tó sí àbí nǹkan.
Ibẹ̀ la sí ń bọ̀ nsìn.
Ọmọ yẹn ti bímọ. Ṣé bó Olúwa náà dẹ̀ lọ bẹ̀?
Kò lọ, kò lè lọ.
Àmọ́ ìyá ẹ̀ lọ.
Ìyá ò ṣe ní lọ.
Aláìní tìjú.
Ọjọ́ ní.
This is becoming really embarrassing. It's embarrassing. It's embarrassing. Oh.
Baby, what happened? And why are you not sleeping by this time? Mo kọ̀ wọ ẹgbẹ́ mi mi ò rí ẹ. Why are you crying?
Sọ̀rọ̀ mi ò tó tó rí. Sọ̀rọ̀ mi ò wọ́ tẹ̀kún ni wo mi náà. Wo mi by now, tá ti marry by now now. Ó yẹ ká tẹ̀ tí ọmọ kan àbí méjì tó ń sáré kiri. Tó ń sọ daddy, mommy, something.
But baby,
Wo mi náà.
mo believe pé orin ayọ̀ ló wà lẹ́nu wa tá à ń kọ nínú ilé yìí nísìn. Kò kí ń sọ̀rọ̀ ẹ̀kún mọ́ náà. Ọlọ́run ò gbàgbé wa náà. Come on.
Ah. Ìgbà wo gangan lọ́lọ́ fẹ́ rántí? Ó ti pẹ́ lọ́nà báyìí, ìgbà wo? Eh? Come to think of it, you know one funny thing is? Tí mo pé gbogbo àwọn girls kan tó yẹ pé mo máa ń bú gbà táwọn uni tó yẹ pé runs girls ni wọ́n tó máa ń ṣàṣẹ o. Tó mọ̀ pé gbogbo àwọn girls yẹn ló ti marry sí tó dẹ̀ ti ṣàbíamọ, in fact, èyí tó bímọ tó kéré jù ní wọn ló bí mẹ́ta. Èmi good girl. Wáyé mi.
Baby,
Eh, mo life mi, kí ni mo gé?
baby, I don't like to see you talking like this.
Ah.
Má sọ̀rọ̀ bí ẹni tí ò ní gbàgbọ́ náà. Tí àwọn kan tájọ wà ní school gbà yẹn tó bá ń ṣe olóṣù or something tó dẹ̀ ti bímọ. Ìyẹn ò ní pọ́lọ́run gbàgbé àwa náà náà. Come on. Ó ní láti máa sọ̀rọ̀ bí ẹni tó ní ìgbàgbọ́ sọ́lọ́run. Ọlọ́run ò gbàgbé ẹnìkan.
And then ìgbà wo ló máa rántí mi gangan? Kó tètè rántí mi.
Ó máa rántí, ó máa rántí wa, baby.
I'm getting tired. You should just remember me. You should just answer my prayers. That's it. Bóyá tí wọn náà bá mọ bó ṣe bọ́ lọ́sọ̀ bá mi sọ fún kó rántí èmi náà nà.
Darling, please, má tún dá nǹkan mi lẹ́sìn mi náà lára. Do you want me to be crying too?
But just tell me, tell him to remember me.
I am telling him, I am
I'm tired.
Ewúrẹ́ sunkún àìlẹ́yìn o, ẹṣin
telling him. Tí wọ́n náà sọ fún Ọlọ́run gbọ́ náà, come on.
I'm tired.
sunkún àìlọ́mọpọ̀n o, olúkálùkù pẹ̀lú tiẹ̀ ní o.
Stop this, please.
Bàbá ti ṣe o, ó ti ṣe o. Bàbá ti ṣe o. Ohun tó ń bà mí lẹ́rù, bàbá ti ṣe o.
Baby,
Yes, darling.
jọ sọ fún mi, ẹ̀bùn oní daddy fún ẹ lọ́tẹ̀ yìí?
Ló tó fi rò pé Popsi fún mi ń gift.
Because orin ọpẹ́ ló kọ wọlé and I can see inú ẹ̀ ń dùn gan.
Yes. Mm-hmm.
And I'm sure ìyàwó mi kì í ta tẹ́tẹ́.
Tẹ́tẹ́ kẹ̀. Darling, mi ò mọ ọ̀nà tí daddy gbé gbà.
Yes, baby.
Ó jẹ́ believe pé daddy ní àwọn ti contact Dr. Jubril. Ó dẹ̀ ti gbà láti wá sí Naija láti wá examine mi. In fact, wọ́n ń bọ̀ pẹ̀lú three different specialists.
Má sọ fún mi pé same Dr. Jibril tá a ti ń try láti bá sọ̀rọ̀ láti jọ ẹ̀.
Yes,
Bí kò tẹ̀ fún appointment ká wá sí Saudi.
I'm telling you.
He's coming down to Nigeria.
Yes, to examine me.
Oh my God. Èèyàn ńlá ni daddy o, báwo ló ṣe ṣe?
As in mi ò mọ̀. Mi ò mọ̀ bí daddy ṣe ṣe.
Ah ah.
And again, wọ́n láwọn ti sọ fún doctor yẹn pé any equipment tó bá fi pò máa need níbí báyìí kó order ẹ̀ látọ̀ tó bá ń bọ̀, àwọn máa send owó sí i, as in.
Okay. Àwọn máa sanwó ẹ̀. Wow, ẹni ńlá náà ló ń ṣe ńlá o. Ah ah.
Oh my God, I'm so happy.
Darling, I'm happy too.
Wo ọkọ mi, inú mi ló dùn jù. As in, I don't even know how to express myself. But a máa ní láti lọ sọ́dọ̀ daddy lọ́la.
Okay.
Torí Dr. Jubril sọ fún Popsi pé àwọn ní láti discuss àwọn kankan pẹ̀lú hospital management. So, yeah.
Oh, ìyẹn máa necessary lóòótọ́.
So a ní láti, yes. So a máa jọ lọ lọ́la.
Ìyẹn kì í ṣe problem, darling.
Èmi tí ẹ tún wò pé tó bá examine mi tán, àwọn three patients kan tá nílẹ̀ tí case wọn difficult bí ká tì wọ́n sí.
Okay. Yeah.
Ẹ kó bá wa, kí ló ń sọ ẹ?
Àárẹ̀ tún lè fi yẹn tap lára wọn. Darling, máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi bí.
Ah, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
I'm so happy.
I'm happy too, darling.
Finally.
Finally.
Ah. Dr. Jubi tó sọ wípé woman kan báyìí tí ò ní fallopian tube, gbà tí ó treat ẹ̀ tán báyìí, ah, ó finú ṣoyún, ó fẹ̀yìn gbọ́mọ pọ̀. Mo mọ̀ pé tèmi ò ní ṣòro ṣe.
Bébí ìyẹn nìkan ló ń sọ ni. Ṣó mọ́yà ìmọ̀ye iṣẹ́ tó ti ṣe dáadáa? Ẹni tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ó lórúkọ ojú ni kò ń ṣàìmọ̀ fọlọ́kọ rárá.
I'm so excited. Olúwa ṣé o.
Ọlọ́run ò ṣe ṣó tẹ̀rọ, Ọlọ́run kì í bẹ̀rẹ̀ nǹkan tí ó bá ní parí.
Ah. Yes.
Because eléyìí tá à ń sọ̀rọ̀ nípa yẹn sìn, Ọlọ́run ló bẹ̀rẹ̀.
Àtìgbà tá a
Yes.
Àwọn nǹkan míì tí èèyàn bá lérò pé ó lè lójú, máa bọ́lọ́run ṣe máa ń ṣe àkọ́ra ṣe pẹ̀lú sùúrù.
láyé ti dáyé, ìmọ̀lẹ̀ lọ̀gá ògo.
As in, I'm so excited.
Ibi ò ní jẹ́ tiwa.
Darling, come on. Ah, ògo ni fọ́lọ́.
Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ ní fojú sunkún ọmọ.
Ṣẹ́ẹ̀fì gbẹ̀yìn o.
Ẹ jọ̀ọ́.
Màmá, kò sí nǹkan kan tá a lè ṣe sí. Ilé ìwòsàn aládàáni lélẹ́yìí. Tẹ́ bá fẹ́ ìtọ́jú ọ̀fẹ́ tó péye, ẹ máa gba general hospital lọ. Kò sí nǹkan tá a lè ṣe sí.
Ẹ dákun, kò sí nǹkan kan lọ́wọ́ mi. Ìwọ̀nba nǹkan tó kù náà ló wà tí ń jẹ lọ kó tó ṣàgbà kó ọkọ. Ẹ dákun, ẹ ní fojú sunkún mi.
Màmá, kò sí nǹkan tá a lè ṣe sí yẹn bí báyìí. This is not a charity home. Ṣé ti gbọ́? Kò sí nǹkan tá a lè ṣe sí. Àbí?
Ṣé káàdé máa gbowó oṣù?
Àwọn ọ̀gá wa máa gbowó oṣù náà. Àwa náà dẹ̀ máa kí lẹ̀ ń sọ yìí?
Ẹ dákun, ẹ ní fojú sunkún ọmọ.
Màmá, ẹ ní wá lára. Mo sorry, ẹ ní wá lára gidi gan ni.
Good morning. What's going on here?
Madam yìí ló gbọ́mọ wọn wá. Wọ́n ní pé ọ̀kadà gbà. Wọn ò deposit, wọn ò dẹ̀ tún ní guarantor. A dẹ̀ ti sọ fún pé kó gbé lọ sí ilé ìwòsàn ìjọba. Ibẹ̀ náà ti ń tọ́jú àwọn tí kò sówó lọ́wọ́ wọn.
No, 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 you don't talk like that. Wọn bá patient sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, máa farabalẹ̀ ṣàlàyé fún wọn, wọ́n lè má mọ̀. You understand? Màmá, kí ló dé tí ẹ̀ tí fi make deposit?
Ẹ dákun, kò sí nǹkan kan ní. Ìwọ̀nba tó kù lọ́wọ́ náà ló bá mi fi wá oúnjẹ lọ kó tó ṣàgbà kó ọkọ. Ẹ ní fojú kò sí.
Kò sí owó tí ẹ fẹ́ fi make deposit. Ibo wá ni ọmọ yín ọ̀hún náà wà?
Ó dá
Ó wà ní ẹnu ọ̀nà ICU.
Ẹnu ọ̀nà kí ni?
ẹnu ọ̀rẹ́ mi.
Ẹnu ọ̀nà ICU.
Ẹnu ọ̀nà àbí inú ICU?
Ẹnu ọ̀nà mà.
Báwo ni condition ẹ̀? Ṣé ó wà critical gan ni?
Gbàgbọ́n ti lówó dání.
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀, má sọ̀rọ̀ bẹ́ẹ̀. You follow me. Let us attend to him first, then we will sort this later, okay?
Ọ̀gá.
Follow me.
Màámi,
Ǹjẹ́ ọkọ mi?
ẹ̀rù bà mí gan-an. Gbogbo bí mo ṣe wà nílẹ̀ ni mò ń fi ọkàn gbàdúrà sí fún yín wípé kí Ọlọ́run kó jọ kó bá mi wo tewú orí yín, kó wò pé èmi nìkan mò ń ṣètọ́jú yín, kó dẹ́mi mi sí.
Tí ìbá ṣe pé orí ọ̀fẹ́ Ọlọ́run náà, ṣé bí gbàgbé ọdẹ jẹ̀nàjẹ̀nà tó ní dandan dandan bá bá sanwó, wọn ò ní tọ́jú rẹ̀. Ẹni tó ní tí ò bá rówó, wọn ò ní gbé ọ wọlé. Nígbà tẹ́ni náà dé, fúnra ẹ̀ náà ló pàṣẹ pé kán gbé ọ wọlé sí wọ́ọ̀dù. Láti jẹ́tọ̀ ọ̀hún náà tó sì ti ń tọ́jú rẹ̀. Láàárín ìṣẹ́jú kan kò fi ọ̀dọ̀ rẹ̀ sílẹ̀ láàárín ìṣẹ́jú kan báyìí. Kódà wa tún fẹ́ lówó, fúnra ẹ̀ náà ló tún tọwọ́ bàpò tó tún fún mi lówó. Ẹ̀rí pọ́lọ́ ń dá sí wa. Ọlọ́run kó má fi wá sílẹ̀.
Àmín o.
Ogun tó ti ṣẹ́nu ayé ẹ̀, Ọlọ́run má jẹ́ kó gbérí mọ́.
Ah ah.
Àmín.
Màmá, ẹ ra mà.
Ọkọ mi, ẹ ṣé o, mo dúpẹ́.
Ẹ kú ìtọ́jú ẹ.
Ẹ̀rọ mà.
Ọ̀rọ̀ mi dayọ̀.
Má.
Mo rí pé ojú ẹ ti wálẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Báwo lára ń sìn?
I'm fine.
Mo rí pé ara ẹ ti balẹ̀.
Bẹ́ẹ̀ni ma.
Ìgbójú ẹ ṣe wálẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ kú ìtọ́jú wa. Yes.
Ẹ̀ní jẹ́ koro, ara ò ní ní yín o.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run ẹ̀ní rí dààmú. Láàrin ìṣẹ́jú kan dààmú ò ní tọ́ sí yín.
Àmín. Àmín. Àdúrà yẹn ti ń pọ̀ jù.
Ṣé mo dúpẹ́? Ẹ ṣé o. Ah, Ọlọ́run o.
Mọ́mí, ẹ ṣe rí ẹ kò tọ́pẹ́. Ẹ Ọlọ́run ní ká dúpẹ́ fún. Mo fẹ́ sọ nǹkan kan fún yín. Ẹ bẹ́ ṣe ń dúpẹ́ lọ́wọ́ mi, ó ń jẹ́ kára mi máa feel somehow torí ó ti fẹ́ máa pọ̀ jù tèmi. Ṣé rí ẹ, mo fẹ́ kẹ́ máa rí mi bí ọmọ tiyín náà. Ok, mo fẹ́ kẹ́ rí mi bẹ́ẹ̀ ni pé èmi lẹ kọ́kọ́ bí kẹ́ tó bí ọ̀rọ̀ mi dayọ̀. Ṣé gbọ́? Ọ̀rọ̀ mi dayọ̀, mo fẹ́ kí wọ́n náà máa rò pé ẹ̀gbọ́n mi, àǹtí mi, àǹtí mi, ṣó gbọ́?
Yes, ma.
Anything tẹ́ bá ti need, torí wọ́n máa discharge ẹ lẹ́ni.
Ẹ ṣé o.
And mo fẹ́ one thing látọ̀dọ̀ yín. Anytime tẹ́ bá ti need help me in whatever way, ẹ jọ̀ọ́ ẹ má hesitate láti pè mí. Ẹ má yẹ kó ṣe yín lára bákan o. Ẹ pè mí lórí aago, ṣó yé yín? Ẹ sọ anything, nǹkan tó bá wà ní ìkáwọ́ mi máa ṣe fún yín.
Ó ti yé. Ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé gbọ́? Ẹ ra mà.
Mo dúpẹ́, inú ó dàgbà o. Ẹ jẹun ọmọ, ẹ bọ́mọ jìnnà.
Àmín. Ẹ kú ìtọ́jú ẹ. Pẹ̀lẹ́.
Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ ṣé o.
All right, ma.
Ẹ rà láàánú ẹ̀rọ lóore o.
Ṣé o ti jẹun láàárọ̀?
Ìdààmú ò ní tọ́ sí yín.
Bẹ́ẹ̀ni ma, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni ma, bẹ́ẹ̀ni ma, bẹ́ẹ̀ni ma.
O ti jẹun? O sure? O lè ti lògùn? All right.
Ẹ ṣé gan ni ma.
Ẹ ra mà.
Mo
Ẹ kú
Ẹ ṣé gan ni ma.
dúpẹ́ o.
ìtọ́jú. Yes.
Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Yes, ma. Mo ń bọ̀, mo fẹ́ attend sáwọn.
Ẹ ṣé o.
I didn't know you were my sister when we were speaking on the phone. Yeah. Káwọn parents mi tó relocate lọ sí Saudi Arabia.
He said so.
Yeah.
It's really an opportunity for me to be back home.
Welcome back home.
Thank you very much.
You're welcome.
Ìlú tó kún fún wàrà àti oyin.
Àbí?
Naija.
Now, the issue at hand, lẹ́yìn ìgbà tí mo wo file yẹn fínífíní, your case is really a rare one. Okay? And first of all, you have what we call amenorrhea, which means you're not menstruating at all. And you know that menstrual bleeding is a womb lining exists in the body. Amenorrhea is the absence of menstrual bleeding. Okay, and the physiological process that leads to the growth of the uterine lining, which is also called endometrium. Hormone cause an ovary to produce and release egg during the menstrual cycle.
My darling, please, let her speak. Let her just.
Mo ti fẹ́ kẹ́ understand pé ilé ọmọ yín doríkodò, which we also call retroverted uterus. Okay? But don't be scared, don't panic. Hmm? That doesn't mean you can't be pregnant. Okay? But the problem is that you're not ovulating. Do you understand me? You're not ovulating. And the egg is needed for the man's sperm to form a baby. The egg that is needed for a man's sperm to form a baby is not present. Okay? It's maybe you don't have the hormone that produces egg, but not to worry. We're going to run some tests.
Thank you so much, madam. But most of gbogbo nǹkan tẹ́ ń sọ yìí náà ni àti mọ̀ already. So what's the way forward?
Darling, don't talk like that. Darling, don't. Ẹ jẹ́ kó land now. Ẹ má ti.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn. We're going to start running the test tomorrow.
Oh, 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 oh. Má jẹ́ wọ́n.
Dad, I understand nǹkan tí mi sọ, sir.
Kí ni?
I'm not just a doctor. I'm a surgeon. So ẹ jẹ́ kí n wọlé síbi tí ìyàwó mi wà náà. Eh? And ìyàwó mi gangan lẹni tá à ń sọ̀rọ̀ nípa ẹ jẹ́ kí n lọ bẹ̀ náà.
Boy, a mọ̀ pé ìyàwó ẹ ni. But ṣé o fẹ́ nífẹ̀ẹ́ ju màmá ẹ lọ ni? Torí bó ṣe ń ṣe ilé mi sọ pé kíyà ẹ̀ má wà náà, torí ìyá ẹ̀ náà lè máa ṣe báyìí, mo ṣe ní kó ń jókòó sílé kó má wà bí.
Ah, my God.
O fẹ́ nífẹ̀ẹ́ ju wọn bá bí lọ ni. Oh, Dr. Jubril, how are you?
Ẹ pẹ̀lẹ́ sir.
How is my baby?
Very well, thank you. Doing great. A dúpẹ́ fún àṣeyọrí iṣẹ́ yìí.
Ah, ọpẹ́ ní fọlọ́.
Ẹ jẹ́ ká fún níbi 30 minutes díẹ̀ sí kó fi relax kí tó lọ yọjú sí. Ṣó ti yín sir? Mo promise yín in 10 months' time.
Ah, àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Yeah.
Ó fi ń dá mi lójú pé in 10 months' time ọmọ mi á bímọ.
Rárá daddy, kò lè lóyún torí Ẹ̀bùnolúwa ò ṣe nǹkan oṣù.
Kí ló wá dé tó ń tàn mí?
Daddy, kì í ṣe pé mo ń tàn yín, but mi lè là mọ́lẹ̀ lójú ọkọ ẹ̀ bẹ́yẹn lánàá. Ṣó ti yé yín sir? So reason yẹn tí mi ṣe sọ fún yín straight lánàá yẹn pé Ẹ̀bùnolúwa ò lè bímọ. Ṣó ti yé yín? Torí láti ọ̀rọ̀ igan strange sí mi látìgbà tí mo ti ń ṣiṣẹ́ mi ìrírí case Ẹ̀bùnolúwa rí rárá. Position tí fallopian tube àti uterus ẹ̀ wà, ó strange gan ni. Gan gidi. So tí bá dẹ̀ ní kí n correct ẹ̀, kí ọ̀rọ̀ mi má lọ dàbí ẹranko kan tó sọ pé òun fẹ́ tójú ọmọ ẹ̀ ṣe, tó tún lọ tọwọ́ bọ̀.
Má fa ìrọ́mọ pa mí lẹ́kún.
There is no hope tọmọ mi fi lè ṣe nǹkan oṣù tó lè lóyún tó dẹ̀ lè bímọ.
Àìrọ́mọ bí, àìrọ́mọ gbẹ́jọ́.
No, there is no hope.
Ó ń fa ohun tí ò dá ní.
Daddy, do you believe in miracle?
Àìrọ́mọ bí, àìrọ́mọ gbẹ́jọ́.
So, miracle ni ọ̀rọ̀ ọmọ mi gbà ń sìn tó fi lè ṣe nǹkan oṣù, kó lóyún, kó dẹ̀ bímọ.
Má fi dán mi wò.
Daddy, mi gbọ́dọ̀ fẹ́ kọ́ tọrọ fún yín rárá.
Ìyá baby, báwo lára ń sìn?
Ara balẹ̀.
Mo máa rí yín, ṣé kò sí?
Sister, dókítà mo wá rí mi mọ̀ pé mo máa bá yín bí báyìí.
Oh, àwọn ti jáde, wọ́n lọ rí àwọn outpatients wa kan. But kí ni problem tó wà lẹ̀? Ṣé kò sí ṣá?
Sister, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Lóòótọ́ lọkọ mi tọwọ́ bọ ìwé bí kò ṣiṣẹ́ abẹ fún mi. Lọ́gán tó gbé mi wọ tíátà báyìí, mo ti sá lọ.
Bẹ́ẹ̀ ṣe rí mi yìí, mi ì níṣẹ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni mi ì níyàn. Hospital ibi báyìí náà ti sọmọ mi lórúkọ. Mo wá bẹ́ wá bẹ̀ dókítà kó jọ tó Ọlọ́run kó fún mi láyè kí n wá ṣe lọ. Kí n bá lọ sọ̀rọ̀ gbèsè tí mo jẹ sí.
Ẹ wò, ẹ má sùn. Àbátẹ́ tí ẹ mú wá yẹn gan tí ẹ lè work rárá. Kó fún yín láyè kẹ́ lọ ṣiṣẹ́ kẹ́ tó wá san bills. Ṣé ẹ máa fọmọ́lẹ̀ fún wa bí ni?
Mo gbé dání.
Ẹ máa gbé dání lọ. Ẹ má sunkún, ẹ má sunkún. Ẹ pẹ̀lẹ́. Mo understand plight yín and ẹni tó ṣẹ̀ bímọ kò yẹ kẹ́ máa stress ara yín, ṣẹ́ gbọ́. Èló lẹ jẹ hospital wa mi báyìí?
₦150,000 ni.
Ẹ tiẹ̀ tí ì sanú ẹ̀ rárá.
Kò sówó.
Kò sówó, kò sówó. Wow, iṣẹ́ wo lọkọ yín ṣe?
Iṣẹ́ ọ̀kadà ló ń ṣe. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá ti gba ọ̀kadà lọ́wọ́ ẹ̀ wọ́n nítorí ìwé ò pé.
So for now, wọn ò rọ́nà kankan láti rí owó, ẹ̀yin náà dẹ̀ ṣiṣẹ́.
Mi ì ṣiṣẹ́ kankan, Ọlọ́run ló ń bọ̀ wá.
Ṣé àkọ́bí yín lélẹ̀?
Rárá o, ẹlẹ́ẹ̀kẹrin lélẹ̀. Àwọn tó kù wẹ́rẹ́ lọ́lọ́run bá mi ṣe. Bí mo ṣe tẹ́jú lóhun tó fi lè fi rí báyìí.
Ẹ máa ń wáyé bẹ́ẹ̀, máa ń wáyé bẹ́ẹ̀. Ẹ pẹ̀lẹ́. Báńkì lẹ lọ?
Bíbí báńkì mo ń lò mà.
Ṣé ẹ ní account number yín lọ́wọ́?
Ah, bẹ́ẹ̀ ni.
Okay.
Ẹ ṣé mà.
Ẹ pẹ̀lẹ́, madam.
Ah, sister, èmi nìkan tán. Ah.
Ẹ má, ẹ jókòó. Oh my God, mi máa bínú. Ẹ jókòó, ẹ jókòó kó tó. Ẹ pẹ̀lẹ́. Ṣé rí owó tí mo send sí yín, mo fẹ́ kẹ́ yọ́nú ẹ̀, kẹ́ fi settle bills yín, kẹ́ dẹ̀ fi yókù, kẹ́ lọ fi wá nǹkan ṣe bó ṣe jẹ́ small business lẹ́yìn, kẹ́ lọ fi bẹ̀rẹ̀, kẹ́ lè fi sustain ara yín. Ṣó yé yín? Mi ì fẹ́ kẹ́ anybody gbọ́ nípa nǹkan tá a jọ ṣe yìí o. Tí n bá gbọ́ pé sọ pé mo fún yín ní owó, màá bá yín jà o. Ṣé gbọ́? It's okay, it's okay.
Ẹ ṣé mà.
It's okay.
Tó ti ń ṣe mà, ẹ ṣé.
Ẹ Fọláwẹ̀, mo ti pe fóònù ẹ títí tó o gbé call náà. Ẹ mo pe ìyàwó ẹ, mo pe títí tí call ẹ ò lọ. Mo pe tiẹ̀ náà ò gbé kókó tó wá gbé lẹ́yìn sí. What is going on? Where is she? What? Where? Hospital. Ah, hospital. Ṣé hospital ti wá? I'll be there right now. Thank you.
Báyẹn ká. Kí ló ṣe ọmọkùnrin torí Ọlọ́run? Eh? Every time ẹ̀bùn Olúwa, ẹ̀bùn Olúwa, kí ló dé gan-an?
Ẹ Fọláwẹ̀, ẹ kí wàá ní nature sickness ẹ báyìí?
Yes, sir. Mi ò tí discover pé nǹkan báyìí ló ń ṣe. But immediately tá a débi ni mo ti run test fún.
Okay.
So kí àwọn result yẹn kó jáde. So by then I might discover nǹkan tá a fẹ́ dojúkọ. But mi really sure pé nǹkan kan tó le tó yẹn ni.
Ẹ ṣé ó ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ ṣá?
Ah, of course, àti sọ̀rọ̀. Ẹ̀ Bọ́lá,
Sir.
ó máa ní láti lọ bá Gabriel nsìn. Ó yẹ káwọn result yẹn ti máa jáde nǹkan kan, okay?
Yes, sir. Ẹ jẹ́ kí n lọ check.
All right, thank you.
Ó ṣe.
Baby, Daddy is here.
Pẹ̀lẹ́. Ó ti ẹ̀ lajú kó rí mi ni wọ́n ti.
Hmm? Ọmọ daddy ti wà ń bí o.
Ó lajú.
But daddy, ẹ máa ń ká disturb ẹ.
Okay.
Ẹ kò relax ẹ. Ṣé mo máa bọ̀ ní ọ́fíìsì?
Àánú jẹ́ kí mi jókòó tì. Ẹ mi ní disturb ẹ, máa kàn jókòó tí kí nǹkan máa wò ó.
Ẹ máa jókòó tì mí.
Ẹ kí nǹkan máa wò ó. Mi ní.
Okay, excuse me, mo ń bọ̀. All right.
Okay, ìwọ lè máa lọ.
But darling, why are you crying?
I can't believe it, babe. So, mo ti lóyún.
Yes, of course.
As in, I'm pregnant.
I can be pregnant.
Are you not happy?
I'm shocked. Let me not sọ pé mélòó mo tún wà dominant lára mi. So I can be pregnant.
Èèyàn ló sọ bẹ́ẹ̀, Ọlọ́run dẹ̀ ló ṣe lé.
Ọlọ́run tóbi lọ́ba.
You don't have to cry, baby.
Ọlọ́run tóbi lọ́ba.
Hmm? You don't have to. Remember, God is the greatest. Òun lọ́ba tó máa ń pa bídà, tó máa ń sọ bí dire. Ọlọ́run ò like kí ẹ̀ máa bọ́ wọn rò pé 2 plus 2 is equal to 4. Ọlọ́run máa padà jẹ́wọ́ ara ẹ̀ ni. Mo believe pé yẹ kí ni wọ́n máa dùn. Why are you crying?
Actually, tears of joy ni o as in.
I know.
It's a more I'm still perplexed. I can't.
But you know you don't have to cry. You have to be strong. Hmm? Okay?
Yes.
Torí baby mi.
Yes.
Now tell me, what do you want to eat? Jẹ́ kí ní kò bẹ get nǹkan.
Kàyéfì yìí ayé pọ̀.
Mi ò ní appetite. But you have to take something.
Ta ló lè bi léèrè
Maybe tea.
Just tea.
pé báwo lọ ṣẹ̀ṣẹ̀ yìí ọ́? Kò pín lé ayé dọ́gba, kò pín lé ayé dọ́gba.
All right, darling. Bọ́lá! Baby, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. You know, ṣe mọ̀ pé tó bá yẹ pé nǹkan tí wọ́n sọ fún mi ń sìn ó yàtọ̀. I saw it with my two eyes. Mo ní, what is this? Ẹ̀dìyẹ ń jẹ ìgbọ̀nsẹ̀. Ajá ni mo mọ̀ tó máa ń jẹ ìgbọ̀nsẹ̀ àti ẹlẹ́dẹ̀. Èwo tó ní tẹ̀díẹ? Láti gbà yẹn ni mo ti tàka òṣì dànù pé me, I'm not gonna eat chicken again.
So, can you imagine? So, ṣe mọ̀ pé first time to my actually explain reason tó kì í fi jẹ chicken fún mi. So, tó pé orí chicken ẹyọ kan tó jẹ́ ìgbọ̀nsẹ̀ sí, so every other chicken ó condemn wọn, so ò lè jẹ.
Ìwọ lè ń sọ̀rọ̀ báyìí. Ṣé o mọ̀ pé ibẹ̀ lọkàn mi máa wà ní?
You're very silly. But ó máa ń jẹ ẹja now.
Ah, kí ni tó tún béèrè? Of course now, ó mọ̀ pé mo like ẹja.
Ẹ bọ́ ṣé
Ṣé kí ni? What's that?
yé
What happened?
mo feel sharp pain nínú mi sí. Yé, I don't know.
Kí ló lè jẹ́?
Kó yé, I don't know. I don't know. Ó kọ́ yé.
Okay. You know what? Let me get you some painkiller. Ká tẹ̀ fi wọ́wọ́ ẹ̀wò náà.
Yes.
Okay?
Yes, please. Yes.
I'm coming, darling.
Má pẹ́ jọ.
Doctor, mi ní láti parọ́ fún yín. Ṣẹ́rí, àfẹ́ ọmọ mọ́. You understand? Ẹ jọ̀ọ́, ẹ kàn bá mi dá ìyàwó mi padà sí bó ṣe wà. Ṣẹ́rí bó ṣe wà lálàáfíà tí mò ń rí yẹn. Ìfọkànbalẹ̀ ló jẹ́ fún mi, nǹkan tí mi dẹ̀ fẹ́ nìyẹn. Please.
Kí ló ń sọ lẹ́nu yìí? Kí ló mí pé àfẹ́ oyún mọ́? Ẹ má dá lóhùn o, ìsọkúsọ ló ń sọ o. Àwa fẹ́ oyún mo dẹ̀ máa bí ọmọ ẹ̀. Kí ló mí pé àfẹ́ oyún mọ́? What was that?
Fọláwẹ̀, ẹ̀bùn ló wà, mi ò gbọ́dọ̀ parọ́ fún yín.
Yes.
Ṣe rí oyún ìyàwó ẹ̀ kì í ṣe ectopic pregnancy bí wọ́n ṣe rò.
Yes. Ẹ má dá lóhùn jáde. Mo sọ fún ẹ, mo ní believe pé àpò ilé ọmọ gangan lọmọ tèmi wà. Òun ló mọ bí tó ti rí ectopic pregnancy láti jọ. Thank you for clarifying that. Má dá lóhùn.
Partially you are right. Ṣe rí nǹkan tó kọ́ wa ń bẹ̀ ni pé ṣe rí ọmọ kò sí nínú àpò ilé ọmọ wọn báwọn ṣe lérò. Yá nǹkan tí mo rí ń bẹ̀ ni complete molar pregnancy.
Not even partial molar.
Fọláwẹ̀, àti partial molar àti complete molar, èwo lè kúrẹ́ nu méjèèjì? Ẹ wo nǹkan tí mi ò bá gbìyànjú àti sọ fún yín ni pé bóyá kẹ́ jẹ́ ká ṣe D&C.
I think that is the best. Nǹkan tí mi ń sọ náà nìyẹn.
Ẹ wo inú nǹkan tẹ́jọ́ ń sọ òtí ẹ wọ mi létí. Ah, ibo lẹ́yìn tún gbọ́rọ̀ gbà ṣé bí nǹkan mi lẹ́ ń sọ tẹ́lẹ̀ ẹ̀ tí wàá ń change ọ̀rọ̀. Èmi ò ṣe díẹ̀ sí o. Ẹni sùúrù ṣé bí mi mo ń go through pain èmi jà ní ara ni. Ẹ jẹ́ kí ara yẹn ní mi fún 9 months má dẹ̀ bímọ mi. Mo ṣàmọ̀ nǹkan tí mo ti torí ẹ̀ ń jìyà. I would, yeah.
Darling, ṣé o understand nǹkan tá à ń sọ ni? A ní kò sí ọmọ kankan nínú womb ẹ̀.
Eh?
Yes, all we have there is deformed placenta. And that is why you're having so much pains in your pelvic.
Adé mi ò ṣe ẹ̀dẹ̀ fẹ́ mi ṣe bí mo jẹ́ rọra.
Ẹ take care easy, ẹ take care easy.
Àìrọ́mọ bí, àìrọ́mọ
Darling,
Mr.
gbẹ́jọ́,
try láti hàn.
Fọláwẹ̀, ẹjọ́ mò ń bọ̀.
Okay, sir.
máa fi dán mi wò.
Try láti. Dad, tí mo bá sọ pé mo understand mo irọ́ ni mo pa. Ìrora tí ìyàwó mi ń jẹ ṣe ló ń pọ̀ sí lójoojúmọ́ sá. Ó ti ń pé oṣù keje báyìí. Àwọn èèyàn advice pé ká lọ sí New Delhi ní India. A lọ, same thing náà la bá bọ̀ sá.
Same thing tí Dr. Lanrewaju sọ, òun làwọn náà sọ. Daddy, mo try gbogbo best possible mi pé kíyàwó mi jẹ́ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe. Ó insist pé ọmọ ló wà nínú òun. Gbogbo test tí mi dẹ̀ ṣe fún sa, mi ì tiẹ̀ gbúrò pé ọmọ kankan wà nínú ẹ̀tọ́ mi, débi pé ọmọ lè wà nínú ẹ̀tọ́ máa yíra. Mi mọ nǹkan tó kù tí mo fẹ́ sọ fún daddy. Ìyàwó mi ń jẹ̀rora, ó dẹ̀ mú mọ́ra lójoojúmọ́. I don't know what to do again. Daddy, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Mo believe ó lè gbọ́rọ̀ sí i lẹ́nu.
Ìgbà tí ìwọ bá sọ̀rọ̀, kí ló sọ?
Ó ní tó bá dojú ṣùṣù pé fùrọ̀ máa là.
Sórí, tí ọmọ mi bá sọ pé oyún ló wà nù, èmi náà gbà pé oyún ló wà nù ẹ̀.
Oh my God. Ah, mọ́mí, báwo lára ẹ mọ̀?
Ọkọ mi, Ìbíkúnlé Àkànní, ọmọ ajílá lọ́ọ́ ṣọmọ ajífọjọ́ gbogbo dábí ẹgbẹ́. Ṣàánú mi ọkọ mi, ṣàánú mi, má jẹ́ kí tèmi gbé. Tó o bá fẹ́ kémi fúnra mi kí n kú tàbó fẹ́ kí n sọ ẹ̀mí mi nù, ó ti tó àsìkò tó máa wò mí sùnsùnsùn, tó máa ṣe mí lóore. Nítorí pé kí ni? Mi ò fẹ́ sunkún ọ̀sán gangan, mi ò fẹ́ sunkún lórí ọmọ, mi ò fẹ́ sunkún lórí ìwọ náà, mi ò fẹ́ di opó ọ̀sán gangan. Ọkọ mi, ṣàánú mi nítorí Ọlọ́run. Ókè wọn mọ bó ṣe ń ṣagídí tó ṣe ń ṣagídí, ẹgbẹ́ àgbà mi. Wọ́n ní kò sọmọ náà, ọlọ́mọ wà nù òun látòkèrè títí débí, láti bí lọ sókèrè, láti káàkiri lọ́dọ̀ sọ pé there is nothing here. Àbí mo parọ́ ni bàbá mi? The only person tó lè bá sọ̀rọ̀ tó lè gbọ́, I know it's you, because àrídùnnú mi lẹ́yìn méjèèjì jẹ́. Mo dẹ̀ mọ̀ pé kò sí ohun tó bá sọ tí ò gbọ́. Tó bá ti sọ pé, "Hey girl, this, this," mo mọ̀ pé ó máa gbọ́ sí ẹ lọ́rùn lẹ́nu ni. Ṣàánú mi torí Ọlọ́run, bá mi bọ́mọ yìí sọ̀rọ̀, torí tó bá kọ̀ tó ò bá sọ̀rọ̀, ìwọ náà mọ̀ pé ibi tó ti máa bà ẹ́, ibi tó ti máa bẹ̀ kémi wá má wàá padà wá dopò ọ̀sán gangan, kó má tún wá di wípé má tún wá máa sùn gbàjarè lórí ọmọ tí mo bí. Ṣàánú mi, wọn ọ̀pọ̀ lọ́wọ́ mi ò jọ ọkọ mi.
Mojí, tí ọmọ mi bá sọ pé oyún ló wà nù, èmi náà gbà bẹ́ẹ̀ pé oyún ló wà nù ẹ̀. Mojí, oh God.
Ọkọ mi, ọkọ igi mà ní ò mà gbúdọ̀ ṣoje.
Mojí, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ti bá mi láàbò.
I know, ọkọ mi.
Daddy.
A lè tójú owó awo ògbúdọ̀ tójú ọ̀gbẹ̀rì dáfánù ọkọ mi.
Ẹ má bínú.
Ọlá, ó pẹ́ díẹ̀.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Mo sáré lọ take delivery woman kan.
Okay.
Láti àná ló ti ń lébọ̀, àmọ́ àti dúpẹ́ fọlọ́run.
Hey.
Agbóhùn ìyá àtúgbà tọmọ.
Hey, that's good. Ọlọ́run máa ṣe o. That's good, that's good, that's good. Ọlọ́run ọba, wá dẹ́dà. Kí lèmi wá ṣe? Kí lẹ̀ṣẹ̀ mi? Ṣé bí èèyàn kan náà sọ pé ó bí wẹ́rẹ́ ta gbóhùn ìyá ta gbóhùn ọmọ yìí? Ọlọ́run ò lè ṣe tèmi náà bẹ́ẹ̀ kó mọ́ mi bí wẹ́rẹ́. Kí n gbóhùn ọmọ mi, kí n tún gbóhùn ọmọ tó bí. Ọlọ́run jọ̀ọ́. Kí lèmi ṣe?
Ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́ ni o. Fọláwẹ́ àti Ẹ̀bùn Olúwa ni wọ́n ń gbọ́rọ̀. Mo sọ fún wọn pé kí wọ́n má tiẹ̀ náà fẹ́ bímọ kankan mọ́. Mo ní kí wọ́n travel out, kán lọ adopt ọmọ. Wọ́n kọ̀, wọ́n ò gbọ́. Mo ní kò sẹ́nì kankan tó máa mọ̀ títí tọ́mọ máa fi dàgbà lọ́wọ́ wọn. Lẹ́yìn ìgbà yẹn, lẹ́yìn náà ṣe invite Dr. Jubril.
Oh yes, ní Saudi Arabia. Yes. Ọlá, ṣé ò ń dá mi lẹ́bi ni? Ṣé èyí tí mo ṣe yẹn ò dáa ni?
Mi ò dá yín lẹ́bi o. Àmọ́ condition Ẹ̀bùn Olúwa ó ti le báyìí o.
No.
Yes, oyún ló rò pé wà nínú òun. Cancer ló wà nínú ẹ̀ tó ń dàgbà sí lójoojúmọ́. Látìgbà tí cancer ti wà ní oṣù kan láti sọ fún pé ká operate ẹ̀, kò gbọ́. Cancer ló ti di 12 months. Ẹ jọ̀ọ́, kí ni ká ṣe? Operation nìkan la lè ṣe. Tí a bá try láti ṣe operation yẹn ń sìn, àfàìmọ̀ kí Ẹ̀bùn Olúwa má dákẹ́ mẹ́ni náà lọ́wọ́ o.
Ó máa bleed títí tó máa fi jáde láyé ni.
Ọlá, tí ẹ ló sọ yẹn o, ò sọ ti Ọlọ́run. Májẹ̀mú èmi àti Ọlọ́run ni pé mi ò ní fojú sunkún ọmọ. Ọlá, ọmọ mi máa bí láyọ̀, máa gbọ́ ìyá, máa gbọ́ ọmọ. I will not lose her.
Àṣẹ̀dá tó ń dáyé ó dára pẹ̀lú ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó dára pẹ̀lú ṣùgbọ́n wa ni.
Ẹ take it easy o.
Báwo ni ọkọ mi?
Fine ma.
Báwo ni school?
Yes ma. Daddy ńkọ́ ma?
Dádì ò sí nílé.
Big mummy náà kọ́ ṣọwọ́ wà lókè.
Bíbọ̀ mi náà sí nílé. Kí ló ṣẹlẹ̀ ọkọ mi?
Ok, tó bá ti dé kẹsàn wọn pé mo bèrè wọn.
Ah, ṣó fẹ́ máa lọ ní Ayọ̀mídé?
Daddy àti big mummy mo wá kí ìgbà tí mi dẹ̀ rí wọn, kí ni mo tún fẹ́ máa dúró ṣe?
Wò ó, bí mo ṣe wà yìí, ó rẹ̀ mí. Ṣùgbọ́n kí ló dé tó wá fi máa lọ bẹ́ẹ̀ yẹn láì ṣe pé ó kí mi? Ṣèbí èmi ló wá kí ọkọ mi.
Ẹ̀yin kọ́ ni mo wá kí o, daddy àti big mummy ni mo wá kí lókè, mo dẹ̀ ti ń lọ torí kò sí nǹkan kan tí mo fẹ́ máa dúró ṣe.
Ọkọ mi, kí mo ṣe fún ẹ? Má kó bá mi, ẹyọ kan tí mo mà ní màrí.
Ẹyọ kan tẹ́ tún bí. Ìgbà tẹ́yin mọ̀ pé ẹyọ kan lẹ bí, ṣé nǹkan tẹ́yin àti ọ̀rẹ́ yín tẹ́ wá ń gbìmọ̀ ṣe fún àǹtí mi ṣé yẹn dá?
Ah, ah, má bàyé mi jẹ́, mi ì ṣe kọ́kàn, mi ì ṣe kọ́kọ́ lórí inú mi o, mi ì ṣe kọ́kọ́ o. Ah, ṣàánú mi ọkọ mi.
Ẹ ti já òkè tí àǹtí mi bá ti bímọ, tá a dẹ̀ gbóhùn ìyá tá a gbóhùn ọmọ, máa padà bọ̀ wá kí.
Ah, ayé mi, tọ́mọ mi ò bá gbà mí gbọ́, ta ló tún fẹ́ gbà mí gbọ́? Tèmi ti bá mi o. Nǹkan tí mo mọ̀ tí mo mẹ́.
Bọ́láwẹ̀, ṣé ìwọ náà nígbàgbọ́ pé mo máa kú ni?
Darling, mo nígbàgbọ́ pé ò ní kú. Mo mọ̀ pé Ọlọ́run ò ní fi ẹ́ lá mi lójú. Ikú ò ní gbà ẹ́ lọ́wọ́ mi. But darling, tọ́lọ́run bá ti yọ wá kúrò ní ilé, jẹ́ ká gbàgbé pa fẹ́ bímọ. Yes.
Kí ló tún máa fi sọ bẹ́ẹ̀? Ó túmọ̀ sí pé o ò nígbàgbọ́ pé ọmọ ló wà nù mí.
No, darling. See, má jẹ́ kí n fẹ́ kọ́ tọ́nà fún ẹ. At first, pseudo pregnancy ló ní. Yes.
Kí ló mean pé pseudo pregnancy? So ó ń try láti sọ fún mi pé body mi ń deceive me. Ó ń jẹ́ kí n máa ní symptoms of pregnancy tí mi ò dẹ̀ lóyún.
Yes.
No, no, no. Mo ní oyún sínú. Ọmọ ló wà nù tèmi. Àbí ìwọ náà wà lára àwọn tó nígbàgbọ́ pé èmi ò lóyún sínú, oyún cancer ni mo ní? Ṣé bí ìwọ fúnra rẹ̀ ló ṣe test fún mi tó dẹ̀ confirm ẹ̀ fún mi pé ó turn out positive? So why are you talking like this?
Yes, then. But lẹ́yìn ìgbà yẹn, gbogbo test tá padà ṣe invalid ni. Yes, darling. Try to get me right, baby. Mi ṣáà lè máa mi lè máa fẹ́ kọ́ tọ́nà fún ẹ̀ náà tí mo ṣe sọ tẹ́lẹ̀.
So ó wà lára àwọn tó nígbàgbọ́ wípé ọmọ kọ́ ló wà nù mí, oyún cancer ni mo ní àbí?
Baby, all I know is I so much believe in God and I trust you. And I believe with God all things are possible. And the only thing tó kù tí mo tún ń dúró dè ní Dr. Jubril. Mo believe pé tó bá ti land, problem wa máa solve. Yes.
It's okay. It's a problem. Èmi ṣáà mọ̀ pé mo lóyún sínú. Fi mí lẹ̀. Ah.
Come on.
Mo ṣáà ti sọ pé mi ò lóyún, kò sí wàhálà.
Baby, ṣé o understand gbogbo nǹkan tí mo ń sọ látẹ̀kọ́ ni?
I understand.
You know I want you to be happy always.
But I know I'm pregnant.
Of course you are. Hmm?
Má fa ìrọ́mọ pa mí lẹ́kún.
Mm.
Fún ìgbà díẹ̀ tí ẹ̀bùn Olúwa máa lò, I want you to show her love, care, ẹ dẹ̀ jẹ́ kó súnmọ́ Ọlọ́run ẹlẹ́dàá and make her happy. Ṣó ti yé yín, madam? Nítorí tá bá ní ká proceed pẹ̀lú operation yẹn, ó máa kú.
Oh my God. Ah.
Three. Doctor, ẹ má sọ̀rọ̀ báyìí, kò dáa. Ah,
Mi lọ́mọ mi síbòmí, ọmọ ẹyọ kan ṣo tí mo ní náà lẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
Ah, ìyàwó mi ò gbọ́dọ̀ kú.
Ọlọ́run ṣàánú fún mi. Ẹ̀yin abiyamọ ọ̀run, ẹ gbà mí. Ọlọ́run, mi ò fẹ́ dá májẹ̀mú eléyìí. Mi ò bọ́ lóun dá májẹ̀mú pé mo máa fojú sunkún ọmọ.
Mommy, take it easy. There's absolutely nothing we can do.
Doctor, obìnrin sóbìnrin. Jerry, there must be something that you can do about it because you're a doctor. And I know that you can go all the way. There should be some loopholes. Àwọn nǹkan kan wà tẹ́ lè ṣe. Èmi àtọlọ́hun àjọ sọ wípé mo máa fojú sunkún ọmọ. Bẹ́ẹ̀ bá ṣe á kú, bẹ́ẹ̀ ṣe kò, ọ̀run ló ń lọ. Ọ̀rọ̀ burúkú ni. Kò sábì àmọ́ tó máa gbọ́ mi ò gbúdọ̀ ọmọjọ́ tí mo máa bí, tí mo máa fojú sunkún ọmọ tí mo pè wá kó wá jáyé. No! Ṣé èyí náà lè máa help mi? Fojú sunkún ọmọ in any way at all. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ṣé ní tí nǹkan kan bá ṣọmọ yẹn mi pàápàá kú?
There's no way out. There's no way out of this.
What are you saying?
Ẹ̀bùn Olúwa. Ẹ̀bùn. Ẹ̀bùn Olúwa. Ẹ̀bùn Olúwa.
No. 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 Daddy, ẹ jọ̀ọ́, ẹ máa lọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, please just let me be. I don't want to talk to anybody. Ẹ fi mí lẹ̀ pẹ̀lú ẹlẹ́dàá mi, Daddy, please. Please. God, no. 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 No.
Ọ̀fọ̀.
Same thing, sir. Kò sí nǹkan tí mi fi bẹ́ẹ̀. Mo kanlẹ̀kùn kanlẹ̀kùn. As a matter of fact, nǹkan tó ń sọ ni pé tí mi bá fẹ́ kóun hurt ara òun, kí n ṣàfòun lẹ̀. Kí n wá tí mo ṣe máa lọ sùn yàrá àlejò. Àbí kí n sùn living room nísàlẹ̀. Tí mi bá dẹ̀ lè sùn living room pé kí n máa tẹ̀lé yín lọlé.
Ẹ wò, ẹ má jẹ́ kẹ́ni kankan lọ síbẹ̀ yẹn mọ́, kó má bàa ṣe rẹ̀ léṣe. Ẹ jẹ́ ká dúró báyìí. Ọ ìwọ lè máa lọ́lé, mi á dúró.
Ilé ibo ni mò ń lọ? Ọkọ mi, ilé ibo ni mò ń lọ? Èmi ò lọlé kankan, gbogbo wa jọ máa sùn bíbà náà ni. Tí ó bá pọ̀, tí ó bá ṣílẹ̀kùn jọ́kíjọ́ tó bá ṣe, á bá wa ń bíbà náà ni. Kí ni mo fẹ́ lọ ṣe ń lé? Ìyá tèmi lolúwa kó òun lé dání bẹ̀. Èmi ò lọ síbi kankan.
Ó jẹ́ má ṣe rẹ̀ léṣe. Ẹ́ kí ni problem tó ní gan-an? Àwọn people yìí wọn ọ̀ràn ẹ̀, ó wà very obvious.
Adéyìnsọ́lá ọ̀rẹ́ mi, kò lè yé ẹ. Ṣé àwọn people tí wọ́n ti ń suspect mi, wọ́n sì rò bóyá mo ti ń ṣe nǹkan kan, bóyá èmi mo wá ń di ọ̀rọ̀.
Okay, so tó bá wá ń suspect ẹ̀, kí ni kí o wá ṣe sí?
Wọ ọ̀rẹ́ mi, kò lè yé ẹ, èmi mo wọ́n tí mò ń sọ. Ah, hello mọ́mì, mo ti ń pè yín látẹ̀ẹ̀kan, mo ti pe dádì náà kò lọ. Má ẹ wálé. Wọ́n máa pa fún ọmọ mi létí màmí.
Wọn ò bá má pa, wọn bá sì máa bẹ rojọ́ òdìdìrín lọ. Ṣebí wọ́n ló fẹ́ parẹ́ lórí ọ̀rọ̀ lọ́rọ̀?
Ọ̀rẹ́ mi, bàbá àwọn náà mọ̀ ni.
Kí ni? Mọ̀ pé kí ni? Mọ̀ pé kí ni? Ah, initially mo fẹ́ lọ lé tẹ́lẹ̀ nígbà gbogbo bó ṣe ń ṣe ló máa jẹ́ kí n fẹ́ sùn sí bíbá yìí.
Èmi mọ wọn tí mò ń sọ, èmi mọ wọn tí mò ń sọ. Wọ́n ti ń rò pé bóyá èmi mo wà ń di ọ̀rọ̀ wọn àbí èmi mò ń ṣe ọmọ wọn. Wo ọ̀rọ̀ yìí ti sú mi, ọ̀rẹ́ mi.
Tí a tilẹ̀kùn jáde kó jẹ́ ká lọ sùn. Ah, kí lorúkọ ọmọ ọ̀dọ́ yìí ti ń jẹ́? Kí ló jẹ́ náà? Rebecca! Rebecca! Ah, ṣé wọ́n máa di ọ̀tá ẹ̀? Mo rò pórí ẹ̀kún fún mi lésì. Lọ tilẹ̀kùn jọ.
Àwọn ọmọ náà dájọ́ ti dé.
Ọ̀ wálé, jọ bá mi tí gbogbo ilẹ̀kùn.
Kí ló kàn ẹ́ tó ń ba rojọ́? Kó ló wá níbi kó lọ tilẹ̀kùn. Orí ẹ̀ ò pẹ̀lú wá bíbáyìí.
Kí ni?
Kí ò sí lẹ́nu ọ̀nà.
Ara òun ló wà.
Kí ló wá ń gbọ̀n káàkiri sí? Jọ lọ sílẹ̀kùn.
Ọmọ ìgangan ló ń ṣe yín nílé yìí. Eléyìí.
Ń fi yẹn lẹ̀.
Olùgbàlà gbóhùn mi, gbóhùn mi, bàbá gbóhùn mi. Mo wá sọ́dọ̀ rẹ, gbà mí níbi àgbélébùú. Olúwa jọ̀ọ́ gbà mí kí ó bí ọ nínú wọn. Alábùkún gbà mí níbi àgbélébùú. Olúwa Ọlọ́run Olódùmarè, ọba ikú àṣà àdìbàjẹ́, ọlọ́wọ́ gbogbo tí yóò mọ̀ rẹ̀ inú ọ̀fìn. Mo wá sáré ọyìn wákàtí. Mi ò lágbára kankan níbi kankan, Olúwa. Ayé kọ àkọsílẹ̀ èrò lórí ọ̀rọ̀ mi. Olúwa dìde kó ràn mí lọ́wọ́. Èmi kì yóò kú o, bí kò ṣe yíyẹ láti máa ròyìn iṣẹ́ rere Olúwa. Olúwa, ibo lójú rẹ wà? Ibo lójú rẹ wà? Bàbá, má gbàgbé mi. Ṣé bí wọ́n ní ọ̀pá mi dà sọ mí nílẹ̀? Nǹkan tó bá pè é nìyẹn lò. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, Olúwa. Wá pa gbogbo ibi ayé mi dà, bàbá. Wá sọ ọ́ dire. Olúwa fi mí dára ire. Jẹ́ kí ẹ̀mí mi, Olúwa, jẹ́ kó lè polongo iṣẹ́ rẹ̀. Mo fira mi sílẹ̀ fún Olúwa, fi mí polongo iṣẹ́ rẹ̀, Olúwa. Jẹ́ káwọn èèyàn mọ̀ wípé Ọlọ́run wà, Ọlọ́run ń bẹ, má dojú àdúrà tì mí. Bàbá mi ò, ibo lójú rẹ wà? Ah, Jésù. Olúwa. Father, please save me. I shall not die, but live to proclaim the works of the Lord in the land of the living. I shall not die in Jesus' name. My baby will survive in Jesus' name. Ah, bàbá, má dojú àdúrà tì mí, Olúwa. Mo wá sí iwájú rẹ̀ lẹ́dàá mi. Mo wá ṣáájú Ọlọ́run mi. Olúwa, fàánú rà mí padà. Fàánú rà mí èmi àtọmọ. Má jẹ́ kí àkọsílẹ̀ burúkú, má jẹ́ kó ṣẹ́ mọ́ mi lára. Ohun tí àwọn èèyàn ń pè lórí ọ̀rọ̀ mi, Olúwa bá mi yí padà. Ohun burúkú, ohun ibi tí àwọn èèyàn ń pè lé mi lórí, Olúwa bá mi yí padà. Yí àkọsílẹ̀ burúkú padà lórí ọ̀rọ̀ mi. Father, please hear my cry. Father, please hear my cry. Olúwa, mo wá sáàdì gbọ́ ohùn mi. Olúwa, gbọ́ ohùn mi. Father, in the name of Jesus, I call upon your name, Father. Father, please hear my cry. Má ta mí nù ọlọ́. Olúwa, mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Olúwa, fojú fún àṣìṣe mi. Father, forgive me my sins.
Ògo ni fún Bàbá, ògo fún Ọmọ, ògo fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, bí ó ti wà láti kọ́ ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé wà gbóhùn sókè, àgbéyìnga yìí lógo. Ọlọ́run àìkú, Àìsá, àìdíbàjẹ́, ọba tó ń gbọ́ tiwa, Ọlọ́run tó ń pa wá mọ́, ọba tí kò fi wá sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Adúpẹ́ ọwọ́ agbára yín nínú ayé wa, Olúwa gbọ́ ọpẹ́ wa, ẹ̀mí ọ̀run gba ìyìn wa. Adúpẹ́ àyìn ológo, ọba tí kò fi ti ẹ̀ṣẹ̀ wa tí ò fi jẹ wá níyà, ọba tí ò wo ti ẹ̀ṣẹ̀ wa tó ń dá wa lọ́lá, tó ń ṣe wá láàánú, Olúwa gbọ́ ọpẹ́ wa, ẹ̀mí ọ̀run gba ìyìn wa, ẹ̀mí ọ̀run ó yá dáríjì wá, ọba àwọn ọba dáríjì wá, gbogbo ẹ̀ṣẹ̀ tó lè dènà oore, tó lè dènà àánú láàárọ̀ yìí, tó lè jẹ́ ká béèrè ká má rí gbà, ní orúkọ Jésù, Olúwa dáríjì wá. A béèrè fagbára ẹ̀mí mọ́ bá Olúwa gbé wọ̀ wá, agbára ẹ̀mí mọ́ tàfi ní jì sí kòtò ayé, ní orúkọ Jésù, Olúwa gbé wọ̀ wá. Ǹjẹ́ mo wá fi ẹ̀bùn Olúwa lé ọ lọ́wọ́, Ọlọ́run àánú, ẹ̀bùn Olúwa, Olúwa bá mi dá lóhùn ayọ̀, ẹ̀mí bá mi dá lóhùn ayọ̀, nítorí pé ẹ̀bùn Olúwa ó dùn mí nínú, kò jẹ́ kí n fojú sunkún ọmọ. Ẹ̀mí mímọ́, ẹ̀bùn Olúwa náà, ẹ̀dùn ọkàn lónìí, ní orúkọ Jésù, Olúwa bá mi bá pàdé. Ọlọ́run àánú, Ọlọ́run òdodo, ìwé Àìsáyà 59 verse 1 sọ fún wa, ó ní ọwọ́ Olúwa kò kúrú láti gbani. Tó bá rí bẹ́ẹ̀, ìwọ ẹ̀bùn Olúwa, ó yá gbọmọ alálùbáríkà, ó yá gbọmọ alálùbáríkà, kínú rẹ kó gbọmọ, kínú rẹ kó gbọmọ, kó fẹ̀yìn gbọmọ pọ̀n.
Kóun náà rí àwòrán ara rẹ̀. Ẹ̀bùn Olúwa di ọwọ́ yín, Ọlọ́run àánú. Má jẹ́ ó wáyé asán o, má jẹ́ ó pasán, má jẹ́ ó pòfo, má jẹ́ ó ròfo. Kóun náà rọmọ gbẹjọ́. Tí wọ́n bá ń pe àwùjọ ọlọ́mọ, nọ́mbà wà ní kó máa ṣe ẹ̀bùn Olúwa. Ẹ̀bùn Olúwa ò jẹ́ kí n sunkún. Ọlọ́run kó ra ìwọ náà lẹ́kún. Ó yá, tẹ́wọ́ gbọmọ alálùbáríkà, ọmọ ọ̀dùnnú tí ó bọ̀ kalẹ̀ láti òní ìlọ ní orúkọ Jésù. Ìwọ Ọlọ́run alààyè, ó yá, gbé ilé ẹ̀bùn Olúwa lọ́wọ́. Gbogbo ibi tí ọ̀tá ti ń yọ̀ ẹ́ lónìí ní orúkọ Jésù, ẹnu ọ̀tá nínú ayé rẹ kó lọ kó pamọ́, kó lọ kó sọ ẹ̀gàn rẹ dògo, kó ráàánú gbà. Ọmọ ọ̀dùnnú, ọmọ alálùbáríkà, ọmọ olóríire tí wọ́n máa rí nínú ìjọ àwọn èèyàn ńláńlá ní orúkọ Jésù. Ó yá, kínú rẹ kó gbà, kó o bá bìyè, kó o bá bìyè, kó o má ṣe bá bìkú láti òní ìlọ. Ìwọ ẹ̀bùn Olúwa, ó yá, kínú rẹ kó dùn.
Ṣàánú mi ẹlẹ́dàá mi. Save my soul, Lord.
Ẹ sọ fún sìkàsìkà kó múra síkà, kí sóore sóore kó múra sóore ní ṣíṣe. Àtórí àtìkà kò sí ètí gbè níbi tí wọ́n ti sóore kiri, ó ti sáńgẹ́lì ẹ̀ lóore tó mọ̀. Ọ̀pọ̀ èèyàn ló ti yẹ kó sáńgẹ́lì ẹ̀ lóore, ṣùgbọ́n torí àìbìkítà wọ́n fọwọ́ ara wọn láńgẹ́lì wọn dànù. Ẹ̀bùn Olúwa, àsìkò àti kẹsàn-án oore rẹ lóde.
Ẹ káàárọ̀ sá.
My angel.
Kí ló dé bíbá ilé wa ní ẹ lọ́lé ni?
Darling.
Fẹ́ kó jẹ́.
My darling, how are you?
Mo fẹ́ kó jẹ́ máa wà náà tí o máa kọ́kọ́ jírí láàárọ̀ yẹn. Because lánàá yẹn mo pè é pè é pè é pè é, ó dá mi lóhùn. Ìgbà tó máa sọ̀rọ̀ nínú yẹn náà pé, "No, daddy, go. I just want to be left alone and all that."
Daddy, there's no problem. Mo wà okay. Mommy, ẹ káàárọ̀. Ṣẹ́rí ẹ wá máa lọ lé kẹ́ lọ fresh up. Kí mọ́mí dáná fún un.
No, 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 darling, wọn ò lè lọ lé náà, wọ́n sì máa wà ń bí. Àjọ wà ń bí, àjọ ń wojú ẹ̀ nínú bíbí.
Ó wà òkè sí nǹkan tó ṣe mí rè. Ó wà òkè, mọ́mí ẹ máa lọ lé lọ níta fọ́kọ ni. Èmi náà bọ́kọ tèmi náà sọ̀rọ̀. Bébí, kí ló fẹ́ jẹ?
Iyán kí ló ń gún? Iyán kí ló ń gún káàkiri? Ìgbà tó rí báyìí gan oògùn yan wá ní sọ̀sẹ̀ tó kó fẹ́ máa gún yan sí yán kí ló ń gún?
Lọ ibi tí màá jókòó rẹ̀. Mi ò lọ, èmi ò lọ bí
Kí ni?
Ọkọ mi lòun ò lè.
Ẹ bẹ̀ ẹ jẹ́ káwọn máa wọlé lọ pẹ̀lú.
Àṣẹ̀dá tó ń dáyé ó dá wa pẹ̀lú ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó dá wa pẹ̀lú ṣùgbọ́n wa ni. Kò pín ilé ayé dọ́gba, bẹ́ẹ̀ tún ní ẹ̀ẹ́dẹ́ kí ayé kò. Ewúrẹ́ sunkún àìlẹ́yìn o, ẹṣin sunkún àìrọ́mọpọ̀ o, olúkálùkù pẹ̀lú tiẹ̀ ní o, àdáyébá ni. Àṣẹ̀dá dá wọn kan lára ọ̀tọ̀, kò yẹ kó fogun fún wọn. Ẹ̀dẹ́ rìn kánú ayé gbogbo, a ò ní oore ẹ̀dẹ́ àdáyébá tiwa ni. Àṣẹ̀dá tó ń dáyé ó dá wa pẹ̀lú ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó dá wa pẹ̀lú ṣùgbọ́n wa ni. Kò pín ilé ayé dọ́gba, bẹ́ẹ̀ tún ní ẹ̀ẹ́dẹ́ kí ayé kò. Bẹ́ẹ̀ dábàá rìn tí o fẹsẹ̀ kọ́, ǹjẹ́ orí o ní mi o kábìrà wa eléyìí máa gá kàyà o. Kàyéfì yé ayé pọ̀, ta ló lè bí léèrè pé báwo lọ ṣẹ̀ṣẹ̀ yìí ọ? Kò pín ilé ayé dọ́gba, kò pín ilé ayé dọ́gba, olúkálùkù ayé bá ti ẹ̀ ní. Àṣẹ̀dá tó ń dáyé ó dá wa pẹ̀lú ọ̀tọ̀ọ̀tọ̀ ní.
So baby, tell me, what do you want me to do for you?
Yes, I like to see you smiling always.
Oh, kí ló tó fi ń béèrè gbogbo question yẹn lọ́wọ́ mi?
Because I want you to be happy.
Darling, jẹ́ n sọ kọ́kọ́ fún ẹ.
Yes, baby.
Sórí gbogbo nǹkan tí Dr. Jubril sọ fún yín lánàá, gbogbo ẹ̀ ni mo gbọ́ pátápátá. Yes, me, mama was shocked. I heard everything. Sórí yín ò kí ń ṣe tèmi o. Torí èmi ò ní kú bí kò ṣe yíyẹ láti máa wò yín ṣe Olúwa dẹ̀ ni. Sórí nǹkan tó wà kún mi, oyún ni o. Ọmọdé ni máa fi bí mi tó wá ní bí ọmọ lásán, máa bí ọmọ olóríire, ọmọ alálùbáríkà, ọmọ tí wọ́n fi ń yangàn, ọmọ tó yẹ pé táwa gan bá wò pé yes, ọmọ wa rèé. Irú ọmọ tí máa bí nìyẹn. Kí ló ṣe é? Kí ló má sọ fún mi pé ó fẹ́ máa sunkún o. Má sọ pé ó fẹ́ máa sunkún o.
No,
Kò ń ṣe portion mi o. Eh?
darling, torí mi ìmọ̀ tí mo ṣe fẹ́ ṣe ilé ayé mi tí anything bá ṣe.
Nothing is going to happen to me.
Because I can't live without you.
Nǹkan kan ò lè ṣe mí. Èmi gan ò lọ anywhere, nǹkan kan ò lè ṣe mí ọkọ mi sórí bó ṣe ń wò mí, mo lẹ̀ mọ́ ẹ lọ́rùn bí ṣọrun ni.
But I'm scared.
Don't be scared, I'm going to be fine. Oyún ni mo ní, ọmọ ní máa fi bí. Èmi tó yẹ pé ńgbà tá a bá máa rí grandchildren wá báyìí, mo fẹ́ pàtó ẹ fún wọn, mo fẹ́ yẹ̀yẹ́ ẹ lójú wọn pé your grandpa. Olùbí àmì ìmọ̀ story ẹ̀ lọ́ máa tú ẹ láṣìírí. Your grandpa tó yẹ pé àtijọ́ tó ti rí chicken tó jẹ́ gbẹ báyìí ló ti lóun ò jẹ chicken mọ́, máa ṣe chicken fún un lé, kò ní jẹ́ mọ́. Mo ní ẹ máa wo logic grandpa yín. Ṣé ẹja tí grandpa yín jẹ ṣé kò kí ń jẹ gbẹ? Ẹja tó yẹ pé inú odò lọ ti ń wà, ṣé odò yẹn kan ló ń dá ìgbẹ́ sí? Grandpa yín wá ní chicken yẹn òun ò jẹ mọ́, ẹja lòun jẹ. Máa fi ẹsẹ̀ yẹ, máa wo logic ẹ. I'm going nowhere, darling. I'm going nowhere.
I know you just want me to smile.
No, I'm serious. I'm going nowhere. I'm going to be fine. Ọmọ yìí.
I believe.
Happy. Hmm?
Because I can't stand it, darling.
Please, eh? I'm going to be fine. Okay. Hmm?
Sure, you'll be fine.
Àṣẹ̀dá.
Fọláwẹ̀! Fọláwẹ̀!
Baby.
Fọláwẹ̀!
Yes, darling. Wow. Darling, kí ló ṣe? Mo ti sọ fún ẹ pé kó máa bọ̀ nínú kó wá relax.
I think it's time. I think the baby is coming.
The baby is coming. Oh, that's good.
Yes, the baby is coming.
Jẹ́ kí n máa gbé lọ sí hospital, okay?
No, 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 hospital. I don't even want you to touch me, mi fẹ́.
Why? Why now? Why?
No, hospital tó wà ní estate bíbá mo fẹ́.
Ah, come on, darling. I want you more medical history now.
I don't want anyone that has my medical history. I don't even want mi fẹ́ anybody tó wọ́n máa rí mi bẹ́ẹ̀ pé wèrè ni mí.
Okay, tell me what you want.
I want to go there. Mo fẹ́.
There.
I don't.
Fine, fine, it's fine, it's fine.
Yeah, yeah, yeah.
Take it easy, darling. Jẹ́ kí n mú kí mọ́tò ṣùgbọ́n jọ̀ tó lọ́lọ́.
Oh, oh, oh. Yeah.
Take it easy now.
Dr. Fọláwẹ̀, mo ò feel any heartbeat kankan.
Eh?
Mo dẹ̀ sure pé ọmọ ló wà ní ìyàwó.
Ẹ feel any heartbeat. Anyway, Sherry, it's a long story. Please, ẹ bàbá mi try gbogbo possible best. Just help me save her life. Save her life for me. It was important in saying here, please. Ọlọ́run nìkan ló lè help. Eh?
Oh my God! Madam, madam, now, now. Push. Push. Push.
Ìjọba wa ní ẹ̀bùn Olúwa.
Àṣẹ̀dá tó ń dáyé.
Ògìdí ẹ̀ tó kúnlé látàárọ̀ náà ló mú un. Ó ṣàmọ̀rọ̀ ọmọ tó bí ó máa ń rọ́nù.
Olúwa, ó dẹ̀ ṣàánú mi. Pèsè fún mi kí n lè rójú ráyè tọ́jú ọmọ kan ṣoṣo tó fún mi. Ohun tí mo máa ná, tí mo máa lò, pèsè ẹ̀ fún mi ẹlẹ́dàá mi.
Á pèsè fún wa lágbára Ọlọ́run. Á dá wa náà lóhùn láìpẹ́ yìí, láì jìnnà gan sí.
Èmi wo, Ẹ tí ẹ kọ́kọ́ bá mi. Bá mi lọ fi wá bisikíìtì rà wá fún un, jẹ́ kó tiẹ̀ kọ́kọ́ jẹ yẹn náà.
Kò ṣe má jẹ́ ra biscuit fún, bóyá kí n tún rògì díẹ̀ kó lè fi nǹkan sínú, kò sí nǹkan kan nù ẹ̀ látàárọ̀.
Ó má ra ògì fún. Do you want biscuit?
No, I want ice cream.
Ice cream. Eh? I will buy it for you later. I don't have money now. Eh? Shey you pray for daddy so that daddy can be rich. We are pray for daddy.
In Jesus' name.
Amen.
You buy ice cream for me in Jesus' name.
Amen.
God will provide for you in Jesus' name.
Amen. That's my baby. Thank you. Ó yá, bá mi lọ ra bisikíìtì yẹn fún náà kó tiẹ̀ kọ́kọ́ fi yẹn panu.
Orí ò ní fọ́ ní káàdì.
Kí ló dé? Kí lẹ̀ tún wá? Ṣé bọ́ ní kẹ́ má lè bímọ ni?
Àbíbá, tí ẹgbẹ́ rẹ̀ ló ń bá sọ̀rọ̀.
Sá.
Ọjọ́ bí ẹgbẹ́ rẹ̀ ọ̀la rẹ̀ fi pọ̀. Ọ̀yà kọ́kọ́ lè kúlẹ̀ mọ́ bínú.
Ẹ gbọ́, ẹ má bínú.
Ìbínú iṣẹ́ ẹ̀ ló ń ṣe.
Ẹ jókòó ní tiẹ̀.
Ẹ sà, mo rí pé ẹ̀ẹ̀kan tí mo wá yẹn inú ń bí yín gan. Ó ní mo ṣe pé kí n padà wá ń sìn bóyá inú yẹn á tún ti lọlẹ̀.
Ìbínú sí ọ, àmọ́ tí mi kẹrù ń bẹ̀ ni pé àwọn ilẹ̀ tó ń wò ó, ayédèrú ilẹ̀ pọ̀ ń bẹ́ẹ̀. Sórí ilẹ̀ ní sí ọ̀fọ̀ kò ní kó mọ̀ sẹ́jọ́ ń bẹ̀. Bákan náà sórí ládùúgbò ọ wà lọ ọbẹ̀, ọ lọ síwádìí dáadáa lọ́wọ́ aládùúgbò pé àwọn ilẹ̀ yóò sí ọ̀sẹ̀jọ́ ń bẹ̀. Bákan náà àwọn kan ń bẹ tọrọ ti fún o tó lè gbọ́ òdodo lẹ́nu wọn.
Òótọ́ ni o, ó dáa kí èèyàn máa wádìí ohun gbogbo dájúdájú lóòótọ́.
Kálímẹ̀ tó tó dodo ń bẹ̀. Ẹ̀ yóò wá mọ tó ṣẹlẹ̀ ńgbà káwọ́ 50,000 lọ wà ń bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ti fún àwọn tó ọ̀rọ̀ ti fún bẹ́ẹ̀, àwọn tó bùn lówó bùn lówó, séjì tó bá sì kù ó sì fi gbé káàpù lọ sílé.
50,000 sà.
Ẹ̀ abọ́kẹ́rẹ́ ni.
Rárá o, kéré kẹ̀, kò kéré o, ó wà òkè. Ó wà òkè sà. Ẹ wo tí mo bá kúrò níbí báyìí, ibẹ̀ ni mò ń lọ straight.
Má lọ ọbẹ̀ súlẹ̀tì. Àkílódé? Ilẹ̀ ti sú kó o tó dàn gan ní ìsìn gan, ilé ó ti sú jù báyìí lọ. Lọ báyà tí ọmọ rẹ̀ ń lé kó o fara ń sinmi. Tó bá di láàárọ̀ ọ̀la, ó wá gbàbẹ̀ lọ.
Ẹ tún rí yẹn sọ sà.
Àìbá ń kọ́.
Ó wà òkè sà. Ẹ ṣé gan sà. Ó wà òkè sà.
Kí ló dé Ìbíkúnlé?
Sà, kò sí problem sà.
Kí ló dé? Ara rẹ̀ ń gbọ̀n.
Mo wà òkè sà. Mo wà òkè sà. Ẹ ṣé gan sà o. Màá pè yín lọ́la sà.
Ọ̀dà pè mí.
Ọ̀nà fún lọ́nà rú.
Kí ni sọ? Ara rẹ̀ máa ń gbọ̀n.
Àfẹ́ni orí bá kóyan bí yóò ló lè rí tàn ayé pa o. Òkú orí rẹ̀. Àṣẹ̀dá tó ń dáyé ó dára pẹ̀lú ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó dára pẹ̀lú ṣùgbọ́n wa ni. Kò pín ilé ayé lọ́gbà bẹ́ẹ̀ tún ní ẹ̀jẹ̀ yí ayé kò.
Ah! Ìwọ ọmọkùnrin yìí, níbo lèyí méjì tí ń bọ̀? Kí lẹ wọ̀ yìí? Níbo lẹ lọ? Níbo lẹ ti bọ̀ náà? Ìbíkúnlé!
Máa ní sùúrù. Ẹ ọmọbìnrin máa ṣe sùúrù. Máa ṣe sùúrù. Ṣé èmi mo bí ọmọ yìí, èmi ni bàbá ẹ̀. Èmi àti ẹ̀ lájọ bí mi ṣáà ní fi jàǹbá ṣọmọ tí mo bí.
Ìbíkúnlé, mi ló fẹ́ fi jàǹbá ṣọmọ yìí o. Mi lẹ́ni méjì tí mo ṣàbí fún jùwọ́ náà lọ. Àmọ́ mo rí mo kó, a máa lápèjúwe. Kò ń ṣe alákọ̀ọ́kọ́, kò ń ṣe ẹlẹ́kejì, kò ń ṣe ẹlẹ́kẹta, tẹ́ mo máa jáde nínú ilé lóru. Tó bá pè mí ní kókó lẹ́ ń lọ gan.
Ó dáa, ẹni tó béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀ gbọ́. Sórí ọmọ wa ẹ̀bùn Olúwa tó ń wọ̀ yìí, mo ṣàkíyèsí kan ni pé látìgbà tí a ti bí, tí mo bá fi ₦5 ra nǹkan fún un, ìlọ́po ìlọ́po ₦5 yẹn ni mo máa ń rí padà. Ìgbà tó tún wá dàgbà tó ti ń sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ ẹ̀, tó bá fi lè fi ẹnu àṣẹ ṣe àdúrà fún mi, gbogbo ibikíbi tí mo bá lọ lọ́jọ́ yẹn, mo máa ń pàdé ojú rere àti àánú Ọlọ́run. Ó ní mo ṣe wo pé ibi tí mò ń lọ lọ́la ẹ̀, pé kí n wulẹ̀ mú bọ́ síta níbi tó ti máa rí sọ́mọ̀, kó fi ẹnu àṣẹ ṣe àdúrà fún mi. Òun dẹ̀ ló jẹ́ kó yé mi wípé òun fẹ́ràn kó máa wọ white tóun bá ti fẹ́ ṣe àdúrà. Wọ́n má jẹ́ ń tàn ẹ́, ọmọ wa tó ń wo yìí, ọmọ aláṣẹ ni o.
My babe, Will you pray for me too? Yeah, pray for me.
Jesus' name.
Amen.
You buy biscuits for me and ice cream in Jesus' name.
Amen. I want plenty money. Amen. You like ice cream and biscuit.
So, Daddy, ẹ ní ìpè bí ọ̀rọ̀ yẹn ṣe lọ nìyẹn.
Honestly speaking, mo máa ń rò pé ìfẹ́ kọ̀ọ̀kan kan wà lẹ́yìn ẹ̀yin àti àǹtí Ẹ̀bùnolúwa ni. Like seriously, Ọlọ́run, mo máa ń rò bí nǹkan kan wà níbọ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé nǹkan ò rí bẹ́ẹ̀ yẹn mọ́. Ọlọ́run ti gba
Èrè ni gbogbo ẹ̀ já sí. Ẹ Olúwa ṣeun, Olúwa ṣeun. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ní wípé sórí ìgbà táwa náà ti gbọ́ pé ká nípa bí ju òun fúnra ẹ̀ gan lọ ní bá ṣe máa máa tọ́ wọn náà nìyẹn, torí wọ́n ti sọ fún daddy pé gbogbo ohun tó bá ti jáde lára wọn, kó máa tọ́jú wọn dáadáa, kò gbúdọ̀ jìnnà sí wọn. And the more tí daddy ṣe ń tọ́jú ẹ̀ yẹn, tí daddy bá ra aṣọ ẹyọ kan fún lẹ́yìn, in fact iṣẹ́ tó máa gbà, contract tó máa gbà, wàá rò pé bóyá ó jù bẹ́ẹ̀ lọ ni. Tó ń gbà tí gbogbo oore yẹn wá wọlé lọ́tún lósì lọ́tún lósì ni bàbá yín wá kúkú bàjẹ́ pẹ̀lú ìtọ́jú wọn ò tún wá jìnnà sí, kò tún wá tọ́ síbẹ̀. Ẹ mọ̀ pé daddy yín láṣẹ jù, àwọn wá ṣe tiwọn nílọ́po ìlọ́po ìlọ́po tó pọ̀ jù ni. Kò sẹ́ni tí ò ní fura rú ìkúwọ́ náà ṣe wò èmi gan àwò bẹ́ẹ̀ tó bá jẹ́ pé mi ni, àmọ́ bó ṣe rí náà nìyẹn. Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, á dẹ̀ kú ewu ọmọ lẹ́ẹ̀kan sí bàbá
Àṣẹ̀dá tó ń dáyé, ó dára pẹ̀lú ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó dára pẹ̀lú ṣùgbọ́n wa ni.
Bàbá àkọ́kọ́, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Kò pín ilé ayé dọ́gba, bẹ́ẹ̀ tún ní ẹ̀ẹ́dẹ́ kí ayé kò. Ewúrẹ́ sunkún àìlẹ́yìn o, ẹṣin sunkún àìrọ́mọpọ̀ o, olúkálùkù pẹ̀lú tiẹ̀ ní o, àdáyébá ni. Àṣẹ̀dá dá wọn kan lára ọ̀tọ̀, kò yẹ kó fogun fún wọn. Ẹ̀dẹ́ rìn kánú ayé gbogbo, a ò ní oore ẹ̀dẹ́. Àdáyébá tiwa ni. Àṣẹ̀dá tó ń dáyé.